Ọ̀rọ̀ mà ti bẹ́yìn yọ, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ mà wá gbọ́rọ̀ lẹ́nu baálẹ̀ tí wọ́n sọ pé ó ṣekú pa Kazeem. Baálẹ̀ náà mà ti tẹnu bọ̀rọ̀ gbogbo iṣẹ́ tí Kazeem ń ṣe kó tó di kó jáde láyé o. Gbogbo bí Kazeem ṣe máa ń kí ìyàwó oníyàwó mọ́lẹ̀, gbogbo àwọn iṣẹ́ ibi tí Kazeem ti ṣe, gbogbo àwọn iṣẹ́ ìjàmbá tí Kazeem ti ṣe, àwọn tí Kazeem ti lù ní jìbìtì. Baálẹ̀ mà kẹnu bọ̀rọ̀, ó mà sọ̀rọ̀, ilẹ̀ mà kún. Baálẹ̀ mà sọ pé òun á mà jálé agbọ̀n, gbogbo nǹkan tí Kazeem ti ṣe ní kọ̀kọ̀ òun mà rèé lọ́wọ́ òun, nǹkan tó ṣokùnfà kú Kazeem òun á mà sọ. Baálẹ̀ mà tẹnu bọ̀rọ̀, ilẹ̀ mà kún, gbogbo àwọn èèyàn ló mà ń lanu wọ́n ṣe à à à wípé à ṣé Kazeem náà ló ṣe adúró ohun tó ń bẹ ńlẹ̀ báyìí. Ẹ mà wá gbọ́ nǹkan tí baálẹ̀ sọ nípa ikú Kazeem, bí Kazeem ṣe bá kú òjijì pàdé. Ọ̀rọ̀ mà ń bẹ nú ìwé kọ́bọ̀. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ mà jẹ́ ká wá wo fídíò yìí ká fi ṣàríkọ́gbọ́n fúnra wa o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ṣe kọ́ńtákọ́ńtá, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ń ṣe pé èmi mo wà ń bẹ̀, bọ́n bá mi wí mi ò ní gbọ́, bọ́n sọ fún mi ò ní gbà, tinú mi ni màá ṣe. Ẹ mà wá wo fídíò yìí kẹ́ ẹ fi ṣàríkọ́gbọ́n. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá lọ́mọ tí wọ́n bá wí tí kì í gbọ́, tó ń ṣe kò kàn mí, mi ò ní gbà, tinú mi ni màá ṣe. Ẹ mà tètè fi fídíò yìí ṣọwọ́ sí wọn kó má lè ráríkọ́gbọ́n o. Ẹ wò bí Kazeem ṣe parí ayé rẹ̀ sínú wàhálà àìgbọ́ràn, àìfitàgbàlagbà ṣe, àìfitọmọdé ṣe, àìfitilé ṣe. Nǹkan máa ń bẹ nínú fídíò yìí. Ẹ mà tètè wá wo fídíò yìí kẹ́yìn náà fi ṣàríkọ́gbọ́n ti yín o. Ẹ wo fídíò yìí kẹ́yìn náà mú ti yín bẹ́ o. Nǹkan ń bẹ nípa ikú Kazeem.
Baálẹ̀, kí ló dé tẹ́ ẹ pa Kazeem?
Ẹ jọ̀ọ́ sà, ẹ ṣé máa ṣé àtìmọ̀jókòó lé tó bá tẹ bá lè fòfin gbà mí láàyè kó bá mi sọ sílẹ̀ sẹ́yìn díẹ̀ kí n láì bọ́ bàtà méjèèjì kí gbogbo ọmọ Nàìjíríà máa wò mí.
Ẹ bá wọn sún sẹ́yìn.
Kí n tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀, èmi pa Kazeem, mi ò bímọ yìí, bá mi fà sẹ́yìn.
Ẹ bá bàtà lẹ́tọ̀ọ́ lè bá a sọ̀rọ̀ kò yé mi.
Mo fẹ́ búra tọkàntọkàn, nǹkan tí n bá dẹ̀ sọ lẹ́nìí lágbára gbogbo orí tó péjọ yìí, kẹ́ bá mi ṣàmì kó lè ṣẹ́ bẹ́ẹ̀ fún mi, kẹ́ bá mi ṣàmì kẹ́ tó bá mi fi hámà ẹ̀. Ṣé mo fẹ́ díjẹ ni? Kí láǹfààní pípa ẹ̀ fún mi? Ọlọ́mọ àjẹkẹ́ ṣàtúnṣe tó máa kó bá yín, gbogbo iná àní ṣàtúnṣe tó máa kó bá wa.
Ok, àtúnṣe lẹ ṣe.
Àmọ́ àrùjọ sì yẹn gbọ́.
Ẹ ti bọ́ bàtà ẹ̀ sọ nǹkan kan.
Mo ń bọ̀, mi ò ti bàtà yẹn ò tí ì ṣe bọ̀.
Ẹ ti rí bọ́ bàbá.
Ṣé kí n dìde kí n sọ̀rọ̀ àbí kí n jókòó?
Gbogbo bó bá ṣe wù yín ni. Ẹ bá gbé kínní ọ̀hún sókè.
Kazeem Àkànmú, Kazeem Àkànmú, Kazeem Àkànmú, mo pè ẹ́ lẹ́ẹ̀mẹ́ta nírọ̀lẹ́ yìí. Tó bá lọ sẹ́pà àkókò dé, tó bá lọ sẹ́pà ọ̀sà kò dé, tó bá tún dẹ́pà òkun òun ìlàjì ọ̀sà ibi tí ifá ti ń fa gógó idẹ mọ́ mi, ó dìde kó wá dá mi lóhùn. Èmi Sunday ọmọ Ògúnkọ̀yà. Ìjókòó ọ̀run kó pẹ̀yìndà lé ní o, ìjókòó ọ̀run pẹ̀yìndà, ìjókòó ọ̀run pẹ̀yìndà o, irun bí ọ̀run kó pẹ̀yìndà, irun bí ọ̀run kó pẹ̀yìndà, irun pẹ̀yìndà. Kazeem o, mo pè é sọ̀kalẹ̀ lé nítorí o ti di spirit nísìn. Tí n bá ṣèṣì lọ́wọ́ nínú ikú ẹ níta níje, bí àwọn èèyàn wọ́n ṣe dùn àwọn fámìlì ẹ̀ nú nínú ọdún yìí, kúrò ẹni kò kàn mí, ẹ bá mi ṣàmì.
Ìdùnnú wọn bànújẹ́ ni o.
Ẹ mo mọ ṣe bí ìbá mo ní bọ́ ṣe dùn
àwọn fámìlì rẹ̀ nú jẹ́ ká bẹ̀yìn náà nú jẹ́, inú wọn ò dùnnú.
Ṣe bí mo ti sọ pé ṣe bá fámìlì ẹ̀ nú jẹ́ ó kọ̀ ẹ̀mí náà. Ṣọ́rọ̀ mi yẹ yín sìn. Tí n bá lọ́wọ́ ní ikú ẹ níta níje kókó ẹ̀mí náà, ẹ bá mi ṣàmì. Tí n bá ṣe pè kẹ́ máa bá mi ṣàmì. Ẹ sà bí mo ṣe wà, èmi kì í ṣe ọmọdé mọ́.
Ẹni bí wọ́n ṣe ẹ wá níbi àwọn fámìlì ẹ̀.
Àwọn ṣe wọ́n pé irú ìdùnnú tó kó sáwọn fámìlì ẹ̀ yìí kó kọ fámìlì tèmi náà.
Ìbànújẹ́ ni kì í ṣe dùn.
Ẹ ìdùnnú ẹ ìbànújẹ́ kí n sá sọ pé kó kàn èmi náà.
Ayò ìbànújẹ́ ọkàn yìí.
Bàbá
Kó kàn mí náà.
Ẹ ní sùúrù.
Kó kàn èmi náà.
Ẹ ní sùúrù.
Kó kàn mí náà.
Ẹ ní sùúrù. Ẹ ní sùúrù.
Bẹ́ẹ̀ni.
Kò sẹ́ni tó kù sọ pé bàbá ò búra.
Èmi ò fẹ́ búra fúnra Bẹ́ẹ̀ni.
Tí wọ́n láwọn fi fẹ́ búra. Tá a bá sì ìgbà tí a ti ní wọn tá a ti fààyè gbà wọ́n.
Ẹ má jà kó wọn papá mọ́ra. Ní tá a bá rí i pé kò tẹ́ wa lọ́rùn bá ṣe sọ, ká sọ.
Bẹ́ẹ̀ni.
Bàbá, èyí tí wọ́n bá ní ọ̀tá wọn lọ́rùn, ẹ tún sọ bẹ́ẹ̀ bá ṣe. Alákọ̀ọ́kọ́, bàbá, ẹ já gbà pé ẹsẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ ni. Ìsìnkú ọ̀run, ẹ má sọ pé kọ́ pẹ̀yìn dá o, ẹ nìkan máa bọ̀ ni.
Níṣẹ́ ṣe bá.
Because tẹ bá ti ní kọ́ pẹ̀yìn dá, ẹni ọmọ lọ́nu. So ẹ sì fẹ́ pè sọ̀kalẹ̀ ni, ẹ pè ìsìnkú ọ̀run wọlé ni, number one. Number two, téèyàn bá fẹ́ búra ńlẹ̀ Yorùbá, yóò sì fìlà.
Ok.
Ẹ má bẹ̀ wò ìgbà tẹ́ ẹ ti fẹsẹ̀ kan lẹ̀ yẹn ẹ so ẹ wá má da ọ̀rọ̀ pè ẹ bí ìbànújẹ́ ṣe bá àwọn fámìlì ẹ̀ àbí ìbànújẹ́ ọ̀bá yín.
Bẹ́ẹ̀ni, nínú ọdún bí ìbànújẹ́ ṣe bá.
Ẹ ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀.
Kasimu o, Kasimu Àkànmú, Kasimu Àkànmú, Kasimu Àkànmú, pè é sọ̀kalẹ̀ lẹ́ni o. Tó bá lọ sẹ́pà àkókò dé, tó bá lọ sẹ́pà ọ̀sà, kó wá dá mi lóhùn báyìí báyìí báyìí. Èmi sọ ń dẹ̀ ọmọ Ògúnkọ̀yà. Tó bá tún dẹ́pà kó òun ìlàjì ọ̀sà, ibi tí ifá ti ń fa gbogbo ìdẹ́mú mi, kó sọ̀kalẹ̀, kó sọ ẹ́ tètè kó ajẹ́ mi, tó pé abiyamọ kì í gbọ́ gbóhùn ọmọ ẹ̀ kó sùn lọ o, kó má ta ti wéré. Ìjókòó ọ̀run kó sọ̀kalẹ̀ o. Àbẹ́ẹ̀kọ́ lẹni kí n sọ ẹ́, àbí ṣé bẹ́ẹ̀ ṣe ni kí n wí nìyẹn? Ìjókòó ọ̀run sọ̀kalẹ̀, ìjókòó ọ̀run sọ̀kalẹ̀, kó má bọ̀ tètè. Irun bí ọ̀run kó sọ̀kalẹ̀, irun bí ọ̀run kó sọ̀kalẹ̀, irun bí ọ̀run kó sọ̀kalẹ̀. Tí n bá náwó nú kú Kàsímù pé mo ní kan lọ́pàá, pé kí n rán èèyàn pé kan lọ́pàá, bí ìbànújẹ́ ṣe kan agboolé wọn, kó kàn tèmi náà, kó kàn mí, kó kàn mí, kó kàn mí gidigidi, kó má jẹ manéjì pàápàá, kó kàn mí ní lójú pálípálí tí n bá mọ̀ nípa ikú ẹ̀.
It's alright, ó yá, ìjókòó bẹ́ẹ̀.
Owó alátẹ tòun tatẹ ní tọ̀tẹ̀ gbogbo àwọn òǹdè lọ́rùn ṣàlàyé oníkálukú ló ti ní tiẹ̀ lára. Kọ́kọ́rọ́ alátẹ tòun tatẹ ní owó alátẹ tòun tatẹ ní tẹ̀tẹ̀ gbogbo àwọn òǹdè.
Bàbá yẹn tó wá sọ kinní kan fún mi, ẹni kí n gbà yín láàyè, kí n jẹ́ kẹ́ ẹ débi tí wọ́n sin Kazeem sí.
Bẹ́ẹ̀ni.
Ẹ fẹ́ búra ń bẹ̀.
Bẹ́ẹ̀ni, tí a bá sọ̀rọ̀ ìlàlẹ́ yìí, kò sí láàárọ̀ kùtù lọ́la, gbogbo àwọn èèyàn tá a jọ gbá bàbèrè wọ́n tẹ̀lé mi wá, màá débẹ̀ tó bá ṣeé ṣe. Mo lè wà bọ́ Ọlọ́run ṣe dá mi, kí n fi orí mi, kí n fi gbá bẹ́ẹ̀rì ẹ̀ lẹ́ẹ̀méje ọ̀tọ̀ọ̀tọ̀, màá fi gbá lójú gbogbo, màá dẹ̀ tún ṣépè. À ń jà bí ti ká kúkọ́.
Bàbá, ṣe nídòmí, ẹ bá mú mi wá.
Mi ò nídìí omi.
Ẹ nídòmí, ṣèbí mi mo fún yín.
Ah, mi ò nídìí ẹ̀.
It's alright.
Lọ́rọ̀ ṣe ń ká mi lára ni mo ṣe ẹ̀mú mi tán ni.
Ok. Bàbá, ẹ dákun, gate man yẹn ń kọ́ ẹni tó sí géètì tó kọ́kọ́ rí Kazeem ń kọ́. Kí ló dé tí ò wá? Agbọ́nsẹ́ oyínṣẹ́ ojú olóko rèé kùlùbùkùlùbù. Kí ló dé? Ó láti yọjú ni. Bàbá, kí ló dé tẹ̀ ẹ̀jẹ̀ ọ wá?
Ṣé mi sà? Gẹ̀ẹ́tì márùn mi ò débẹ̀ rí. Tí ò bá jẹ́rọ̀ tó ṣẹlẹ̀ òru pápá la débẹ̀ tí even though tí ń bá rí lọ́sàn-án, mi ò lè dá mọ̀. Kì í ṣe mo ní kó má wà torí ibi tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ sábà mi ó fẹ́ tó 15 miles lọ́nà gárígádá, mi ò débẹ̀ rí.
Òkè sọ́dọ̀ yín gan ló ti ṣẹlẹ̀.
Ó ti òkè tẹ̀sán náà bá mi ló ti ṣẹlẹ̀, kan tó yà mí lẹ́nu nìyẹn.
Wọ́n ní ọlọ́gbé wa, wọn ò wò mo débẹ̀ tán fi pádànù. Ẹ̀yẹ yín.
Ọ̀yá bàbá, báwo ló ṣe ṣẹlẹ̀ gan?
Bọ́rọ̀ ti ṣẹlẹ̀ rí, Kazeem ò ń gbé lọ́dọ̀ mi, ìfìndò ilé ọ̀dọ̀ mi ló kọ́kọ́, yàrá ọ̀dọ̀ mi ló kọ́kọ́ ń gbé pẹ̀lú ẹni tí tó ń sọ̀rọ̀ yìí o. Kì í ṣe ọdún 4 ló gbé lọ́dọ̀ mi kó tó lọ kọ́lé tiẹ̀. Jamiu dà? Jamiu, lẹ́yìn ìgbà tó kúrò lọ́dọ̀ mi, ọ̀dọ̀ mi náà ni Jamiu wà pẹ̀lú Dékúnlé ọmọ ẹ̀. Nígbà tó dẹ̀ ti kọ́lé tó ń lagi èpè ìgò olígi ràn ìyàwó olíyàwó dẹ̀hùn èmi yìí ọlọ́jẹ́.
Ìyẹn Kazeem.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni onímọ̀ ń sọ yìí. Ẹ jọ, mo ti clock 78 years.
Bàbá, ṣé ẹ mọ tán pè ní Ṣé ẹ mọ tán pè ní aképe?
Ẹjọ, ẹjọ. Aképe.
Aképè, àwọn ká tún máa pè ní òǹképè.
Òun képè.
Téèyàn bá ṣẹ́ ìpè ayé àtọ̀run báyìí, tí wọ́n bá wà lápò èèyàn, kò ní mú yàn.
Ah.
Ṣẹ́ ẹ̀ mú lọ.
Ah, ah. Ṣé ẹ rí i pé ṣé èpè tí mo ń ṣe yìí?
Lérìn wọ́n mọ̀ fàṣẹ sípè, wọ́n ó sì dákọ̀ àwọn ìyàwó.
Ìwọ gan ló pọkọ ẹ̀, máa ṣàlàyé débẹ̀ ń sìn. Gbogbo ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀, ìgbà tó ń ṣẹlẹ̀, mi ò fẹ́ kí ọ̀rọ̀ ẹ̀ kó dá wàhálà láàrin ẹbí.
Ọjọ́ wọn sọ bẹ́ẹ̀, wọ́n ṣàlàyé.
Ó lọ́pọ̀kọ rẹ̀.
Òun ni ẹ bá sọ̀rọ̀ débẹ̀.
Ẹ jẹ́ wọn sọ.
Máa sọ̀rọ̀ débẹ̀.
Ọ̀yá.
Mi ò ní fẹ́ kí ọ̀rọ̀ ẹ̀ kó torí èmi kó da family wọn rú ni.
Ọ̀ya, ẹ sọ.
Ọ̀yá.
Kó da family wọn rú ni.
Ọ̀ya.
Gbogbo nǹkan tí mo dẹ̀ sọ àwọn tó jẹ́ family wọn, tí n bá bọ́ sí lánìí ẹ̀ ń sìn, wọ́n á mọ̀ pé òótọ́ ni.
Ọ̀ya.
Ọ̀yá bàbá.
Ó mọ̀ gbà tí wọ́n pẹ̀lú ọkọ ẹ, ẹ ti ṣara ẹ ládàá ń bẹ̀ yẹn, tó dẹ̀ màmá sọ fọ́kọ ẹ pé ọkọ ẹ pé ó máa fi ẹ́ lẹ̀ sílẹ̀ Ìjẹ̀bú lọ ni.
Ẹgbẹ̀sẹ̀.
Bẹ́ẹ̀ tí ó bá sọ bẹ́ẹ̀, wá ṣépè. Ìyá níbàtàdà láìlà láìlà, ìyá ọlọ́mọ àjẹkí ṣẹ́ ń gbọ́, wàá máa sọ fọ́kọ ẹ pé ó máa fi ẹ́ lẹ̀ sílẹ̀ Ìjẹ̀bú lọ ni, tó dẹ̀ dá gbogbo èèyàn lójú. Nígbà tó rọ ẹ̀dẹ̀ ṣẹlẹ̀ kúrò lábà mi ò kúrò lábà, nǹkan tó fà kúrò lábà, màá bẹ̀rẹ̀ sí ní sọ ẹ̀ ń sìn.
Ọ̀yá.
Now, wàá wà lábà, lọ́kọ̀ ẹ̀ bá lọ lu jìbìtì, tó bá ti gbowó lówó, ìwọ náà ló máa lo ìjáàbò tó máa kúnlẹ̀, tó máa bẹ̀ wọ́n. Tí ọkọ ẹ̀ bá gba 200,000 lénìí, o lè béèrè ₦500 lọ́wọ́ ọkọ ẹ̀ lọ́la, kò rí mú títa ọ̀tá ẹ̀ rí. Mo dẹ̀ sọ́sọ́ ó lu jìbìtì, àjọṣepọ̀ ìyàwó oníyàwó ti gbé ràn yìí, ó lọ ìgboro kó lọ gbowó ní sọ́ọ̀mìlì, àwọn tó bá sọ máa kógi fún wọn, tó ní kógi fún wọn. Gbogbo ọ̀rọ̀ rádaràda yìí, mo rò kò sí, mo sọ pé wàhálà tiẹ̀ ó ti sú mi. Ìwà burúkú burúkú náà ló fún ní àbà kínní tó ń lé ẹ, tó tún fún lábà kejì tó ń lé ẹ, kó tó dábàá mi lábà kẹta. Àìgbọ́ràn ló sọ mi dibi tí mo wà yìí o. Ojú àánú àìgbọ́ràn ni o.
Wọ́n ní ẹ̀ mọ́ gbà á.
Mo ti gbà tán. Gbà tí mo dẹ̀ gbà, àwọn tó tẹ̀ kọjá lọ oko lábàá mi tó ń rí náà sọ pé, ah, fàájì ọlọ́mọdé kò dáràn, ẹni tó lé níbi báyìí, tó lé níbi báyìí ló wá gbà sábà ṣe láyà mi já. Ṣùgbọ́n àjọ ń gbé, àjọ ń gbé. Mo ti mọ̀ pé kò sẹ́ni tó Ọlọ́run lè kò síwà burúkú kan tí èèyàn ń fù láyé Ọlọ́run lè fọwọ́ tọ́. Ṣọ́rọ̀ mi yéé sìn. Bíbélì sọ pé kí n má ti pa ọ̀rọ̀ tàbí ṣe mi pa ẹnikẹ́ni lára. À ń bá níyàn bọ̀, à ń bá níyàn bọ̀, ojoojúmọ́ ni. Lọ́ba ti jà báyìí, àdáni mi ò dẹ̀ ń jẹ́ kéèyàn pa àyàn sí mi lọ́rùn lóríṣiríṣi ẹ̀sùn. Nígbà tí mo mọ̀ pé ó sú mi tán, mo lọ report ẹni community ni. We have 42 villages in our under our control, I mean community controversy lọ́dọ̀ wa ń bẹ̀ yẹn. Òun náà tẹ̀lé ọkọ ẹ̀, ọmọ ó mọ orú nǹkan tí ọkọ ẹ̀ ṣe o. Mo ṣe sọ pé ọ̀rọ̀ tó ṣẹlẹ̀, ọkọ ẹ̀ hùwà burúkú títí títí báràkà. Ọkọ ẹ̀ tún hùwà títí títí, ó tún bọ́mọ ẹ̀ sùn.
Ọmọ o?
Ọmọ ẹ̀ gangan gangan tó ń pè ní báràkà. Máa tú ọ̀rọ̀ lè la ní alẹ́ yìí níbi tẹ́ mú mi wáyé. Ó tún bọ́mọ ẹ̀ sùn níwà burúkú. Sọ̀rọ̀ mi yé yín? Òyìn náà ló dẹ̀ jẹ́ kí n mọ̀, torí mi ò bá wọn gbélé. Ìjọ tí zẹ́tì ẹ̀ ṣẹlẹ̀, ó kó mi kò kó mi gangan gangan, ilé wọn fẹ̀yìntì ni. Mo wà lóko, mo ń ṣiṣẹ́, òun kiri lọ. Nígbà tó ọlọ́mọ àwọn àfáàjọ ẹ̀tọ́ ọlọ́mọ torí wọ́n ń jà ńgbà yẹn, wọ́n ń jà gidi tó jẹ́ pé pálọ̀ ló ń sùn, kò sùn lọ́dọ̀ ọkọ ẹ̀ mọ́. Tọkọ ẹ̀ sọ pé òun yà lémi kan àbí òun yà lémi kan, ìyẹn ọ̀rọ̀ abẹ́lé wọn, ìyẹn ọkọ mi. Ńgbà tó di ijọ́ ẹ̀ tó mú gangan gangan, wàhálà dé. Ọkọ ń dọ̀bálẹ̀, ń bẹ̀bẹ̀, ọkọ mọ́wọ́n ilẹ̀, òun mọ́wọ́n òkè, òun mọ́wọ́n òkè, ń pariwo, èmi ń gbọ́ ní Oko mi lẹ́yìn kùlé.
oko yín.
Baálé ìlú ni mi. Gbà tó ń kọ́rọ̀ wá
báyìí.
Wá bá mi, mo dákẹ́, mo délé, mo ń wò, mo sálẹ̀ bẹ́ẹ̀ tí ọ̀rọ̀ yẹn ni mo ṣe béèrè ìyá ìbára kanṣi tí ó bá bàbá ẹ̀ bá doko níwà burúkú, ọ̀rọ̀ fámìlì wọn nìyẹn. Ká má dẹ̀ farọgùn títí. Dékúnlé ọmọ àkọ́bí ẹ̀, mo fún Dékúnlé ní oko tí a máa ń mú oko ẹ̀ fún wọn ní ẹ̀ ní ìṣàkọọ́lẹ̀.
Àkọ́bí Kazeem.
Ẹ̀ àkọ́bí Kazeem, mo fún Dékúnlé lóko okùn 2 o ní àbà kejì tí mo ṣẹ̀ṣẹ̀ tó. Jamiu náà, mo fún lóko okùn 2 o. Gbà tí yẹn la igi ìyẹn fẹ́ kọ́ léṣẹ́ kó ṣe nìyẹn tú dànù. Mo níwẹ̀ Ọlọ́run ló mọ nǹkan tí Ẹni ṣiṣẹ́ bọ́ìsì gbẹ́dọ̀ máa rìn káàkiri, tó bá délé àmọ̀ pé ó délẹ̀. Ọlọ́run dẹ̀ ṣe ibi tí ẹ̀ dẹ̀ lọ, Ọlọ́run kẹ lọ́hùn. Lẹ́kùnlé kọ́ ilé sọ lórí jọ o. Bàbá yìí ràn lọ́wọ́ o. Wèrè pé dáàdi wọn ìyẹn náà ràn lọ́wọ́. Nígbà tó yá, ṣe ni Kazeem ta ọkọ ọmọ ẹ̀ tó ló ta ilé.
Ọ̀tá oko Dékúnlé.
Ó ta oko Dékúnlé, ó ta ilé Bẹ́ẹ̀ ni màá náà rà á bọ́ sínsìn èlí lè ní jẹ́.
Ó ta ilé ẹ̀.
Ẹ máa gbọ́ pẹrẹgì ọ̀rọ̀ lẹ́nìí, tẹ́fídẹ́ǹsì dẹ̀ wà, tẹ́fídẹ́ǹsì dẹ̀ wà. Ẹ bá ń wo ìwé kan tó kọ Àgbájé, ẹ bá ń wo, ẹ bá ń wo.
Ẹ mú wá.
Ẹ kó bá ń wo.
Mú wa.
Ẹ bá máa wò wé yẹn, ẹ bá máa wò.
Tí bá ti rí ìtàn ẹ̀kọ́ Agbájé.
Ẹ̀hẹ́n. Tó ń rèé ṣe ilé gangan wọn ló ń rèé, wọn ló ń rèé.
Agbájé lélẹ́yìn.
Ẹ bá mi kà kan gbọ́.
Èmi baálẹ̀ Fatai.
Fàájì fàájì.
Èmi baálẹ̀ Fàájì ṣe ìwé fún ọ̀gbẹ́ni Agbájé Egede wípé owó tí àáfàá Kazeem Àkànmú gbà fún oko tí ó wà ní Olóríjọ máa jẹ́ dídá padà ní oṣù kọkànlá ọdún yìí.
Olóríjọ.
Owó náà jẹ́ ₦100,000 tí mo ṣe ìlérí wípé mo máa dá owó yìí padà kí oṣù kọkànlá 2023 kó tó parí. Ẹ̀dẹ̀ buwọ́lù.
Bẹ́ẹ̀ni.
Baálẹ̀ Fàájì.
Bẹ́ẹ̀ni.
Agbájé Egede.
Bẹ́ẹ̀ni.
Witness ìwé tí a ṣe fún Agbájé.
That's right. Attention wà nìyẹn.
Ẹ Kazeem lọ gbowó òun.
Òun ló gbà.
Ẹ̀yin náà, ẹ̀yin wá fẹ́ san padà.
Mo fẹ́ sọ padà kí ọmọ Dékúnlé dà kó lè gba ọkọ ẹ̀ padà ní wájú Ọlọ́run bá rí.
Tọ́jú ọmọ Kazeem.
Dékúnlé bọ́ bí kò rí ẹ.
Dékúnlé dà.
Gbá mi létí sí. Ó ṣe dáhùn, ṣé bó ló máa gbá mi létí sí? Gbá mi létí. Dáadáa tí bàbá ẹ̀ ṣe náà ló tún kó sí yẹn. So.
Ẹ̀dọ̀ Dékúnlé, Dékúnlé dà.
Ṣé
Ó dòótọ́ ni bàbá rẹ̀ ta oko rẹ̀?
Bàbá mi ò ta oko mi. Máa bóyá pé bẹ́ẹ̀ nìkan ta oko mi. Èèmọ̀ pé èèyàn ta oko mi. Ẹ máa lọ, ẹ máa sùn.
Nígbà tí bàbá ẹ̀ ta oko yẹn, ó ta ilé. Gbà tí mo gbọ́ pé bẹ́ẹ̀ ni, gbà tí mo gbọ́ pé wọ́n ti ta oko Dékúnlé, tèmi baálẹ̀ kẹ́ wà nílùú, ọmọ kékeré tó jẹ́ kó ṣọ́gù lọ, tó jẹ́ pábà náà ló wà pẹ̀lú ìyàwó ẹ̀ lọ́dọ̀ bàbá ẹ̀, obìnrin náà ni ò jẹ́ kan dúró, tó tu ó di kíní, ó di ìgboro padà. Jamiu máa support, máa mi ò ní kọ́ support mi o, ṣe kó máa tú mi láṣìírí nǹkan tí mo ń sọ yìí tó bá jẹ́rọ bẹ́ẹ̀ ni.
Jamiu dà? Ok.
Sọ̀rọ̀ mi yé sà, ó tún mú ní ó gbé ta. Mo tún rí ẹni tó wà nílé. Báwo ni wọ́n tún ṣe débí? Ó ní bàbá Adékúnlé ló ta ilé fóun. Àṣẹ ọlọ́mà kò mi yọ o. Nígbà tó di pé kúrò ńlù má kúrò ńlù, ó ti ń sọ nígbà yẹn pé àbá tí mo wà pé tó bá léwu ó máa túmọ̀ mi lórí ni. Ó tún mi léyàn ó gbé ta. Mo dọ́dọ̀ ẹni tó wà ń bẹ̀ gbọ́, báwo ni wọ́n ti jẹ́? Oní bàbá Adékúnlé ló ta ilé fóun. Ṣé báwo kí ni di kéèyàn máa ta dúkìá ọmọ ẹ̀? Mo ní ò gbọ́dọ̀ gbé bẹ̀. Olóhùn ti rà. Ó ní kódà ó ní àbúrò ẹ̀ tó ń pè ní Yábàtà, ìyàwó bàbá balẹ̀ ẹ̀ sọ̀rọ̀ ẹ̀ ń sìn. Òní ó mọ̀ sí mo ní láéláé bá gbéra mo dábàá. Ìyá àdínì ẹ̀ ṣé ó mọ̀ pé àfa ti takò ọmọ ẹ̀? Olómọ̀ òní kódà pàápàá olóhùn náà sanwó fún ìlọ́wọ́ mi bọ́. So 200 100,000 tí mo ní mo máa dá padà yìí, gbà tó yá ṣe ni mo wá àgbájé lọ, ìyẹn gédé yẹn ó wá àjọ sọ̀rọ̀. Mo má dẹ̀ fún Adékúnlé lówó kọ̀ọ̀kan tó wá báyìí o, ọmọ ẹni ọmọ ẹni dẹ̀ struggle ni, ó máa padà wá. 200,000 yìí, 100,000 máa fún ẹ. Ìyẹn ni ìwé ìṣe wáyé tí mo ṣèwé fún. Létà àfa tó dọ́gbọ́ndọ́gbọ́n ó gbẹ̀yìn lọ, ó tó lọ gbowó lọ́wọ́ egede again, ó gba balance ẹ̀mí ò dẹ̀ lè sọ pé balance báyìí ló gbà. Mo sáfẹ́ légede kúrò ńbẹ̀. Ńgbà tó yá, ẹni tí mo dẹ̀ lérò kí ló máa wá mi dábàá, bàbá fàájì egede ló lọ́rùn wá o, ó ń wá bẹ́ẹ̀ o, eléyìí dẹ̀ máa wá.
Èèyàn mẹ́jọ mẹ́wàá lórí ẹnìkan ṣo. Nígbà tí èèyàn bá pọ̀ tó ń bẹ ẹnìkan ṣo lórí ẹ̀ṣẹ̀ kan pé kó jèbì rẹ̀, kó jèbì rẹ̀, tí ẹnìyàn ò bá jèbì rẹ̀, ó fẹ́ tọ́kú wò ni. Bí mo ṣe jáwọ́ ń bẹ̀ nìyẹn. Ẹni tó ra ilé ẹ̀ ń gbà ń bẹ́ ń sìn yìí o, ègèdè ń ṣiṣẹ́ lọ. Ìyẹn ọmọ tẹ́mi ń jà tó sọ pé ó máa gbà mí létí ń sìn yìí o.
Kò tí ẹsẹ̀ tó tó bẹ́ẹ̀ láti gba yín létí.
Àṣẹ bó ń sọ ẹ mọ nǹkan tó wà lápò ẹ̀.
Ẹ má wọrí.
So láwọn kí ni mo fẹ́ bá ní pé nípa ìrìnàjò yìí, àṣẹ nígbà tó ń ti fọ pé ó máa tó àbàmọ́ mi lórí lẹ́sẹ̀ oríṣiríṣi, gbà tí mo ti lọ sùn sí community, a lọ òròjọ́, èmi náà ròjọ́ ní oṣù 2 tí community ń pè kò wá. Ìjọ tó dẹ̀ tún ṣàṣemáṣe kan torí kọ̀ọ̀kan wà ní báàgì mo máa gbé síta, gbogbo ayé máa rí. Nígbà tá a ti ṣe bá ṣe kan dẹ̀ tó ṣẹlẹ̀ ní àbà òwádìí òrùjọ yẹn, àwọn ẹ̀dá tá a gbọ́dọ̀ dárúkọ ẹ̀ wọ́n dé. Kò sáfà ńlé, òyìn ló wà ńlé. Ẹ̀yin bàbá Jẹ́nẹ́tì ẹni òun wà lábà pẹ̀lú ọ̀gbẹ́ni kan tá ń pè ní Bákùdùsì. Ṣé ẹ rí, ṣé wọn bí àwọn ológbò ti ń ké yẹn? Bẹ́ẹ̀ tó wọn láòdù, ohun láòdù ju ti ológbò lọ, kò jọ tèèyàn, kò jọ kínní. Ah, ní nǹkan bí 1:30 to 2 ní ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀. Ah, ta ni mo fẹ́ pè lóru yìí? Kò burú, ọkùnrin lọkùnrin jẹ́. Èmi náà bá jáde, àjọ bẹ̀rẹ̀ sí ní kásámù nínú Bíbélì.
Àti Sáàmù Ìjẹ̀bú.
Àti so ńgbà táwọn kìíní yẹn ṣí iwájú ọlátẹ̀yàn, ẹgbẹ́ ilé wọn ni wọ́n gbà. Ológbò tí wọ́n sì ń bẹ̀ yẹn ṣe lọ́ tẹ̀lé wọn lọ. Ológbò tó ń sìn ṣe ló tẹ̀lé wọn lọ. Mo fẹ́ kàn tí ń fura sí ológbò yẹn pé téèyàn bá ń sọ ológbò, ṣèbí ńgbà mí ológbò lè wà lọ́sọ̀ kó lọ lékejì, ó pé kú, ó lè pàláǹgbà. Bí èmi ṣe rí pé ológbò ń ṣe nìyẹn. Ṣùgbọ́n ológbò tiẹ̀ tó bá ti jáde ń sìn, ó máa lóṣù ni. Èmi ò rí pé kí ológbò máa ń sìn yàn lọ́dọ̀ lọ́pọ̀ mi o.
Láì sájá.
Láì ṣàjá. Báàgì mi dà, orí ológbò yìí mo ti gbé dé community nígbà tí mo lọ sùn. Torí ọ̀rọ̀ yìí, bóyá ṣeé ṣe tí iléeṣẹ́ bá gbà mí láàyè, bóyá wọ́n ìmàdé community lọ ṣe ìwádìí gbogbo ìwà tí afáǹfò kò tó di pé kúrò lábà, ibẹ̀ náà ti dá wa ní lẹ́jọ́.
Ẹ fẹ́ gbé nǹkan jáde.
Mo fẹ́ gbé nǹkan jáde.
Ẹ gbé jáde.
Máa gbé jáde, gbogbo ọmọ Nàìjíríà rí. Bá mi ṣe. Ẹ̀yin ará bá mi gbẹ́gẹ́dẹ́ ọ̀rọ̀ máa gbanú ní alẹ́.
Ah, èyí tí ń gbiná látẹ̀kẹ́.
Kò tí mi ò tí ì dojú agbájé.
Again.
Bẹ́ẹ̀ni. Gàrí tí mo fẹ́ mu lélẹ̀, mo bú gàrí dání ni.
Ẹ tún bu gàrí dání.
Bẹ́ẹ̀ ni o.
Ṣé òní ti dàpọ̀ mọ́ tẹ́ fẹ́ gbé jáde rẹ̀? Ẹ ọmọ Nàìjíríà, bàbá ń tún nǹkan o.
Bẹ́ẹ̀ ni, orí ológbò rẹ o. Ọmọ Nàìjíríà, ìwòrán ológbò yìí o. Ìyá ìdọ̀físàtù ló ń sin ológbò yìí o. Òun rẹ o tó fi gbẹ̀gbẹ̀dẹ̀ sábà mi o. Ọmọ Nàìjíríà, gbà mí o. Now
Ẹ sáà mú lọ́wọ́ ni.
Mo bí mo ṣe gbé dé community rè, gbà tí mo dé pé community ṣe ní ó pariwo pé yé baálẹ̀ fàájì ògbóró ológbò sápòṣe oògùn jáde ń bá rọ̀. Ṣé rí ológbò ti bí tó bá àwọn ti bí lọ yẹn. Gbà tí Kazeem dé wá bá mi, oníyàwó ń sọ pé ológbò ń pé ò bá àwọn kan lọ lóru, torí gbà tán kìíní ẹ bẹ̀rẹ̀ iṣẹ́.
Ẹ mú lọ́wọ́ bàbá, ẹ mú lọ́wọ́. Ẹ kẹ mú lọ́wọ́ ń bẹ́ẹ̀ sí ń sọ̀rọ̀.
Àbí kí n ṣe ọ̀nà kí n ṣe ẹnìbí kan rí eléyìí gàrí tí mo fẹ́ mu lélẹ̀.
Ẹ bàbá, ẹ bá na orí ológbò sókè.
Tó bá jẹ́ pé mo nọ́mbà chairman community ni.
Bàbá.
Ẹ sọ ó rèé o.
Ọ̀rọ̀ ọ̀rọ̀ tí a ti rí
Mo ti rẹ Nàìjíríà, Kútọ́nù, Ghana, ìlú wo ló kù? Òun rèé o, gbogbo àgbáyé o. Kẹwo nǹkan tí náà fi sáà tún fi gbẹ̀bọ̀dé sábà mi rèé o, tó ń sọ pé mo burú, mo burú o. Gbogbo kìíní yìí ní baálẹ̀ ìbálẹ̀ mi tó wá purọ́ mọ́ mi ń bí ó rí o.
Bàbá, ẹ má bínú, ẹ kàn mú lọ́wọ́ bá, ẹ mú lọ́wọ́ bá náà, ẹ má fi ọwọ́ ń mọ́, ẹ má fi, ẹ kàn mú lọ́wọ́ kó dúró bá.
Ó yá, ẹ máa sọ̀rọ̀ lọ.
Àbí kí mo sórí.
Ah, tó bá ṣe é ṣe.
Ọ̀rọ̀ tó ibi tá a wà yìí. So Kí a má fọ̀rọ̀ gùn lọ títí.
Ó ti dáa báwọn.
Ńgbà tó dé tó sọ fún ọba bá mi bí bá lọ̀rọ̀, mo ní báyìí báyìí, àwọn tá a lè dárúkọ ẹ̀, wọ́n wá ibà yìí lóru, wọn á ṣe mítìnì níbí. Mo nígbà tó dẹ̀ lọ bọ́n ṣe rere onítòtò rẹ̀ olóòmà lọ ra ológbò. Mo ní òtó bẹ́ẹ̀. Àjọ bẹ̀rẹ̀ sí ní fà. Mo ní òtó bẹ́ẹ̀. Mo ní nǹkan tí mo rí, anybody gbọ́dọ̀ sọ ológbò lábàá yìí mọ́. Ṣe ló yọ ẹ̀ṣẹ́ tèmi jọ yẹn.
Ta ni?
Kasimu, Kasimu, Kasimu Akànnì àbí Akànmú ló sọ pé òun yẹ. Òjijọ́ kẹta ṣe ló lọ fagídí ra ológbò lóòótọ́. Mo ní lábàá ẹ̀ òní sọ ológbò yìí ń bí. Òní tóun bá sọ ológbò, òní bẹ́ẹ̀ máa kúrò lábàá yìí fóun tàbí òun ló máa kúrò lábàá yìí. Àjọ wa kò bàṣà mo pa balẹ̀ lórí òpa ológbò yẹn. Gbà tó dẹ̀ pa ológbò yẹn, òun yẹn ló fi mú orí ẹ̀ wá fún mi kó lè mọ̀ pé òun ti pa orí yẹn rè. Bí ọ̀rọ̀ ti jẹ́ nìyẹn. Nígbà tó dẹ̀ pẹ̀, nígbà tá a dẹ̀ ti dé community lọ́hùn, tó dẹ̀ ti agree pé òun máa jáde nígbà báyìí, tó ti ṣe wípé òun máa kúrò nígbà báyìí, tó dẹ̀ ti ń lérí pé tó ń bá ti kúrò, kó máa rí pé òun tú abàyẹn mọ́ mi lórí àbámbèrè àníyàn bọ̀. Kí ni mo fẹ́ fà ń bẹ̀ ni pé nǹkan tí ò tún ṣẹlẹ̀ lábà, ẹ wò, Ọlọ́run máa kó mi yọ o. Ṣùgbọ́n nǹkan tí ọkàn mi fi balẹ̀ lórí àbá yẹn ni pé bàbá kan sọ̀rọ̀ kan fún mi. Bàbá yẹn ti kú, sẹ̀gbọ́n dáàdì mi, babaláwo ni. Ó ní àwọn tó gbọ́ ifá yanranyanran, tó bá rí mùsùlùmí tó mọ kéwú, tó bá sọ pé òun ò rí ọmọ ìyá òun, onírọ́ ló pa o. Òun náà ti pé ìlú tí wọ́n bá ti kọ́ bó ṣáláṣí sí, tí wọ́n bá ń pe lóyún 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 bíbẹ̀ láràárọ̀, ó ní ogun ò ní tètè ja ìlú yẹn. Mo dẹ̀ gbà lóòótọ́ ní nǹkan tí mò ń rí.
Ní ọkàn yín fi balẹ̀ lórí.
Bẹ́ẹ̀ ni, lórí àbàmì yẹn pé ogun ò ní jà.
Bàbá.
Ìmọ̀ yẹsà, ọ̀rọ̀ sì ń bọ̀.
Again.
Ọ̀rọ̀ sì ń bọ̀.
Bó lẹ ṣe rí ikú Kasimu?
Ikú Kasimu, lẹ́yìn ìgbà tó ti hu gbogbo ìwàkiwà yẹn, tákọ́ ẹlẹ́dẹ̀ wà gédégbé, ṣé ọ̀rọ̀ mi yé yín sìn?
Ó ń yé wa.
Ó dẹ̀ ti gbà pé ó máa kúrò lábà. Ọ̀rọ̀ tó dẹ̀ ṣẹlẹ̀ yìí, lẹ́yìn yẹn ló wọlé, ló rọ́ nìkan tó wọlé. Nǹkan tó fa ta oko má ta oko rẹ torí bí oko lọ́rọ̀ pé lọ́ba mu wá ti wáyé. Àìbẹ́ẹ̀kọ́ sà?
Tẹ́ fi rán àwọn hunter.
Èmi hunter kọ́ ni mo rán.
Àwọn wo lẹ rán?
That's right. Mo ń bọ̀. Ńgbà tó di pé wọ́n da poison sọ́bẹ̀.
Ta ló da poison sọ bẹ́ẹ̀?
Ah, mo ní gbẹ̀gẹ́dẹ́ ọ̀rọ̀ máa gbaná lálẹ́ yìí.
Ah, ó ti tí wọ́n gbiná náà.
Ẹ mo mọ́rọ̀ bọ̀, sọ̀rọ̀ mi yẹn sìn. Àwọn bọ́ọ̀ kan ló wá da poison ẹyin bá sọdíkì mo pè níyẹn kó bá mi tẹ̀ fún wọn kí wọ́n gbọ́. Nígbà tí wọ́n da poison sọ́bẹ̀, wọ́n ti kó lé ẹ̀kíní, wọ́n wọlé, wọ́n kó ilé èèyàn mẹ́ta lọ́wọ́ àárọ̀. Nígbà tó dé bàtò wà lórí ẹ̀kejì, ìlọ́wọ́lé arákùnrin.
Ta ló da poison sọ bẹ́ẹ̀?
Ẹ̀mọ̀ mọ́rọ̀ bọ̀. Àwọn bọ́ọ̀ tó da poison sọ́bẹ̀ tó ń jí set, wọ́n ṣe operation yẹn, wọ́n lọ gbé. Wọ́n lọ
Ta ló rán wọn?
Ibi tó ti kọ́ Kasimu ni. Nígbà tí wọ́n lọ gbé set tí wọ́n mú táwọn ọlọ́pàá Ìkirè, mi ò mọ nǹkan tó sọ pé wọ́n tẹ̀ lórí set bí track bí trap Ondo lọ sọ pé wọ́n ti máa bọ́ yẹn. Wọ́n mú àwọn méjì ń bẹ̀, wọ́n rí fásitì wá sí Ìkirè àbóṣogbo. Gbàtọ́ mọ́ wá bẹ̀, ibẹ̀ náà tọ́ṣọ̀ náà ti sọ pé operation tó ṣe ní àárọ̀ ìkíní, àárọ̀ ìkejì, pé àáfà ló fóònù wọn pé abá ti dá akẹ́tì lọ́ọ́ kó. Ṣé ń bá mi lọ sà? Now àtàràbọ̀ wọ́n jí owó 700 700. Báwo la máa ti ṣe awọ awo títí títí, ẹyọ ilé kan, ilé alẹ́ la ilé kan, ilé ọ̀nà kan bí kan, agbìyànjú títí àti ìrójú tó owó. Gbà tó dijọ́ 14 tọrọ ṣẹlẹ̀ nípa ìrìnàjò owó yìí, àwọn ń ta àyégbàmí so safety àbí kí ni wọ́n àwọn náà wá ń gbà yẹn tọba títí case yẹn, ibẹ̀ ló ti ṣèwé pé owó tó ń Kasimu mú 700,000, wọ́n gba 400,000 nú ẹ̀, pé 300,000 tó kù kó wàá san.
Òun yí pẹ̀lẹ́ tó sáìnì fún un. Ìyá bàtà àbúrò Kazeem gangan, ẹ bá mi wo.
Bàbá, kí n láṣẹ aníṣẹ́jú 5 láti parí ètò yìí.
Ah, ẹjọ tó lọ́hùn, ah, yeyeyeye, o Jésù, ẹjọ ẹ fún mi láyè, jẹ́ kí n sọ̀rọ̀. Ọ̀nà jì, ọ̀nà jì. Ok, ṣé rí ti tíráàkì yẹn, ti tíráàkì yẹn ń dẹ̀ yẹn náà ló tó mú ìyàwó arákùnrin lọ kó tó ní wàá rí owó. Bá mi play ẹ̀ fún ọgbà tó ti ní kí yáyáyáyáyá, bá mi play ẹ̀ ọgbọ́n yẹn náà. Ṣe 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 kẹ́kẹ́kẹ́, ẹjọ ẹ bá fún díẹ̀ kó ṣe díẹ̀ àbí mo bá Gbé fún wọn.
Ọ̀yà. Ẹ play rẹ̀. Bàbá ní evidence o, evidence bàbá wà níbí o. Ó pọ̀.
Ó àwọn sì pọ̀.
Yapa.
Ó pọ̀ gan.
Rẹpẹtẹ.
Ọ̀yà.
Ó dùn wá pé ó ti kú ti kú ni.
Ọ̀yá. Ọ̀yá.
Àwọn ẹ̀ ń tẹ́ pariwo ayé ni ẹ̀ ń tó kù àwọn fámílì.
Báwo ni tẹ̀yìn ṣe fi sẹ́yìn àwọn aráàlú wa?
Àwa àlọ́
Ìyára fàájì.
Bẹ́ẹ̀ni.
Bàbá bá létí ọ̀wà bí lálẹ́ gan àmọ́.
Ọ̀yá.
Torí kò represent wa rárá.
Ẹ̀hẹ́n.
Ara ẹ̀ ló represent àtàwọn àna ẹ̀.
Ẹ bá ń play kọ́ ọmọ Nàìjíríà gbọ́ ìmí tó wà.
Àṣẹ padà mú mi, mo ní ẹ jẹ́ ń fún yín lómi. Ẹ fẹ́ mú mi ọ̀dọ̀ tèmi.
Máa mú ọ̀rọ̀ yẹn ò tí ì débẹ̀ ń gbà yẹn.
Sá.
Ọlọ́rọ̀ yìí ti ṣe láyìí.
Ẹ ọ̀rọ̀ mi ti padà sọ pé ẹ mú mi.
Ànábì lórí ọmí.
Mr. Fúlà.
Oya oya oya, olótúndé, ẹgbàwé ẹgbàwé ẹgbàwé.
Ó ti dé.
Ẹ bá mi láwùdù ẹ̀ kan gbọ́ ọ.
Ìdí kan.
Lọ bá àwọn ṣe ń gbà tó jẹ pé o ti mọ ọwọ́ ẹ̀.
Wọ́n ti gbà.
Ẹ̀yin lẹ́ẹ̀kan mọ́ gbọ́n mi báyìí, ó ti lọ bá.
Wọ́n ti gbọ́.
Ìṣẹ́jú mélòó ni?
Yálì 11 minutes. Ó pọ̀ nbẹ, ó pọ̀ nbẹ, mo gbé síbẹ̀ náà.
Ẹ ṣàì fún mi
Ta ló ń sọ̀rọ̀ bí?
Àràfà Kàsímù ni.
Ẹ fún mi.
Bàrà Túndé, bàrà Túndé.
Bọ̀ dáadáa. Wọ́n ni wọ́n lè gbà.
Ọ̀yá, ẹ̀yin ẹ lọ bẹ̀, ẹ jẹ́ àgbà. Ẹ lọ fún wọn ní gbogbo evidences yẹn. Ẹ lọ fún wọn gbogbo ẹ̀.
Ó ti kéré jù.
Àyè tí mo fi kéré jù.
Ó ti kéré jù. Ẹ jẹ́ ẹ bá mi àjọ sí ẹ. Mo fẹ́ tú kùrukùru lẹ̀.
Ọlọ́run.
Ẹ bá mi àjọ sí sí.
Ẹ̀wọ́n tún ní rídùn.
Àwọn oníkòkò tí wọ́n
Ọmọ tèmi gangan.
Nígbà tá a fà fẹ́ báyàwó rẹ̀ sùn.
Ìyàwó ọmọ tó mú lọ nú gbóni pẹ̀lú ìsásùn pẹ̀lú
Pẹ̀lú fìtílà olójú 16.
Epo pupa.
Ìyẹn àfáà yẹn.
Àfà àkọsẹ́.
Ọmọ tó wù tèmi gangan ni.
Àfà èmi sọ fún àgbà yẹn ká má ṣe lọ àfà Kì í sàfà.
Ṣáájú àsìkò tẹ yìí.
Ìyẹn Kazeem yẹn rẹ̀.
Ṣùgbọ́n èmi ni mo fètè pé kí wọ́n dàpọ̀, kí wọ́n fọwọ́ nú àwọn ọmọ mi, ṣùgbọ́n ikú tó kú tí Kazeem kú nìkan ló dùn mí. Ṣe rí ọ̀rọ̀ ọkú rẹ ó ká mi láwo ìgbọ́dọ̀ ẹ̀mí lẹ́mí náà ní ìgbọ́dọ̀ kú torí bó ṣe kú ó dùn mí. Ṣe rí gbogbo àwọn mọ̀lẹ́bí Kazeem, ṣe rí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí nígbà tí ẹ fẹ́ ẹ wá tó àṣírí Kazeem ni wàláì tàláì lórí àwọn àti àwù sí èmi o àti sí gbogbo
Èmi ó sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tí bàbá yìí sọ o. Bàbá àpàdé yọ èmi ó sọ̀rọ̀ o. Èmi ó sọ̀rọ̀. Èyí ni ọlọ́pàá wọ́n kọ̀ èmi ó sọ̀rọ̀. Gbogbo tó sọ fún wọn sọ̀rọ̀ o. Ọlọ́pàá kà sí wọn wọ́n bá kú. Ọ̀rọ̀ wà fún wọn sọ̀rọ̀.
Ẹbí Kazeem lẹ́nu lọ́bẹ̀ ẹ̀sìkáyà tí àwọn kọ́ sọ
Ẹ̀sìkáyà kọ́ ló ta lọ́rùn yín.
Bàbá.
Sọ́yàwó ìyàwó rẹ̀ dán ọjọ́ ọmọ ọdún 18 tó fi jẹ́ pé sẹ́kọ̀ọ́ rẹ̀ lọ́lọ́ bá sẹ́kọ̀ọ́ Kàsímù lọ́lọ́ bá sọ́jọ́ ọmọ ọdún 10 tó fi tẹ̀lé lọ.
Ọ̀rọ̀ àti ń ṣèdájọ́
Owó èmi ọmọ fún un.
Ẹ pílẹ̀ kẹ́ gbọ́. Yọkó Kazeem ló lọ bá. Táwọn sẹ́fì tí wọ́n mú wa. Tọ́ kí ló lọ bá lóko.
Ọlọ́ba lóko rẹ̀ ni ó.
Ṣé débẹ̀?
Irọ́ àìsàn gbé lọ.
Ṣé wọ́n débẹ̀ ni? Ó bá mi gbá bọ̀.
Àwa ò sì wá síbẹ̀.
Nígbà tó wá síbẹ̀, ṣé ìyá ọba nìyẹn? Nígbà tó wá síbẹ̀ ṣé wọ́n fojú ẹ̀rí kan
Àní sọ́gbé yín lọ ní sọ́gbé yín.
Gbogbo olùkọ́
Ẹ̀ẹ́dẹ́ ọmọ ọdún 10.
Nígbà tẹ́ ẹ mú.
Bàbá ẹ
Gbowó náà, ẹ padà gbowó náà. Ẹ jẹ́ mi ó sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tí bàbá sọ o, wò létí sọ̀rọ̀ o. Ẹ jẹ́ mi ó sọ̀rọ̀ o. Ẹ lọ sí ìlú ọ̀pá bẹ́ẹ̀ mi ṣe jẹ́ ní tìmí ní tí mo pè mí ò ṣe mùsù.
Ṣé wọ́n gbá bà?
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o. Gbogbo tí ó wù irọ́ burúkú tó ní bẹ́ẹ̀ ni ó ti kú ni. Ṣùgbọ́n ìtọ́ sẹ́gbogbo tó mú wá rí ó ṣe sẹ́kùtà lọ́kàdá ní pápá. Sẹ́gbogbo Ẹsẹ̀ tó sá ẹ̀ mọ police station mọ́ lọ gbogbo bàtà ti sọ wípé wọ́n ní òun ló jalè o, bàbá ní bàbá o, ẹ̀ múwèé lọ́yà wà fún mi wípé wọ́n wá wọ́n sọ fún Kazeem wọn.
Ó tó, ẹ dákun, ó ti tó, ó ti tó, ó ti tó, ó ti tó, ó ti tó tọ̀. Ẹ ṣe wá máa lọ, ètò ti parí.
Gbogbo àwọn tó wọlé lọ́wọ́ kọ́kọ́ ẹsẹ̀ mọ́tò gbogbo náà.
Ṣé o bá ń gbábà?
Bọ́ọ̀lẹ̀ tí ó gbé wò fún ọmọ rẹ̀ tí ó mọ̀ fi sẹ́pọ̀ kọ̀ǹfàmù.
Tó wá ń dá sọ́rọ̀ àbà mi.
Bí ọba gbé sí ọwọ́ bá sí ọwọ́ bá wọlé ìgbà tó fi wá.
Tẹ́ ẹ ṣe tán ká sọ àbí ká mọ bá ti a lọ?
Àti ṣetán.
Ẹ sà, ẹ máa kà.
Ọ̀rọ̀ ètò iṣẹ́ àkọ́kọ́ lọ́sọ̀rọ̀, èmi ló sì sọ̀rọ̀ gbé pé mi èmi ni mo pa.
Ẹ̀mí
Sọ̀rọ̀ pé mi lọ sọ̀rọ̀ pa.
Tẹ́ ẹ ṣe tán àbí ká mọ bá ti wa lọ o?
Ẹ sà, jẹ́ kí n fi àwọn ìwé.
Mo ń bọ̀ bàbá, mo ń bọ̀ bàbá, ó yá.
Gbogbo ìwé Kazeem ló kún bí báyìí.
Bàbá, mo ń bọ̀.
Mo kí gbogbo ọmọ Nàìjíríà, pàtàkì jùlọ bàbá tí wọ́n ń ṣètò yìí, bàbá wa Mr. Oríyọmí. Ọlọ́run ní kíkà ìṣiṣẹ́ o. Mo máa gbọ́rọ̀ yín ní tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n èyí ni alákọ̀ọ́kọ́ pé kájọ ríra tojútojú báyìí, torí mo máa torí bí n bá ní dátà mo máa rà nítorí yín, ṣùgbọ́n torí eléyìí tọ́lọ́run ní kí n wá débi, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ṣé wàá rí ti tó ṣẹlẹ̀ báyìí, torí orúkọ ọmọ mi tí mò ń gbọ́ ló ti mo tẹ̀lé wá sí ìlúgbó ni mo ti wá ní Ọ̀ṣun State. Ìpín gbà mọ̀ ń gbọ́ rílí wá o, oníkókó ọ̀pá yẹn o, mo á ní ha ríwọ́ oníkókó ọ̀pá yẹn ní bú ti jẹ́ gbọ́ ọ̀yàǹsó ni wọ́n ti sọ pé ká wá sí ìbáyìí.
Mr. Rilwan yẹn dà?
Òun náà ni wọ́n gbọ́ ọ̀rọ̀ lẹ́nu rẹ̀ tí wọ́n mọ́sẹ̀tì wá bí tó gbọ́rọ̀ sì ti kàn ní ọmọ mi, wọ́n gbé 700,000 ní lọ́wọ́ rẹ̀ lọ́dọ̀ rẹ̀. Gbà tí wọ́n gbé 700,000 lọ́dọ̀ rẹ̀, inú owó tí ń fi àkókò ó sáré wá sí ọ̀dọ̀ mi. Gbogbo àwọn àbádìde ńlẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí gbégbèsè pé káwọn owó ẹni tí ó gbowó yìí, wọ́n dáwó jọ. Nígbà tí wọ́n halẹ̀, àwọn náà wọ́n gbé àwọn kan wá bẹ, wọ́n gbé wọ́n lọ bí ti àwọn tí wọ́n máa pé tí wọ́n bá nígbà tí ètò ọjọ́ 5 wọ́n ó rí ẹni tí ó ń gbowó. Níbi tí wọ́n ti ń ṣètò lọ́wọ́, wọn ètí àwọn aráàbẹ̀ tí ìfètò kankan sílẹ̀. Ìwọ Kazeem, ọmọ ọ̀dọ̀ mi ni o, mùrídì mi ni o, bí àwọn kéwù mi lọ́jẹ́ o, tó jẹ́ báwọn ó ti dìde ńlẹ̀ kábátá, ó ti wá mú o ti sọ fún wa pé ó ti lọ sáré pé ìyàwó ọmọ ìyàwó mọ́ mú wá bí, ó ti lọ pè lẹ́yìn wípé owó tí wọ́n gbé òun, tó bá ti lè já sí kíní kan á rí. Bàbá yìí dàpọ̀ gbogbo ọmọ Nàìjíríà gbọ́rọ̀ yìí o, tó bá ti lè já sí kíní kan á rí ọmọ tí bí kíní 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 kóhun ṣe wọ́n ní àwọn gbé àwọn lọ ní oko nínú igbó, obìnrin tó lóyún nú ẹ mú lọ nú igbó, ọtọ́jú ìsásùn, ọtọ́jú epo, ọtọ́jú obì, wọ́n á ní kọ́ má sí nǹkan kan ní ara rẹ̀, kó dúró ní òhò. Tó bá ti lè ṣe kíní yìí o, yóò àwọn wò nínú, kó máa wo nínú sásùn yìí. Tó bá ti wo nínú sásùn yìí, yóò rí ẹni tó gbé owó pọ́nbélé láì. Ṣé fíìmù mi, èmi tí mo jẹ́ àbá rẹ̀ gan ò tí ì mọ̀ ṣẹ́ tó bá nà ó, ọmọ sọ báwọn. Mo rò pé nígbà táwọn ọmọ sá dé bẹ́ẹ̀ lọ́jọ́ náà, ọsà fọ́ọ̀sì ọmọ ọmọ ní ọfọ́ọ̀sì ọmọ ọmọ lọ síbẹ̀, ó sì mú ọmọ lọ bẹ̀ pé bọ́mọ sì débẹ̀ báwọn, ó sì gbé sàásùn, ó sì gbé gbogbo ẹ̀ lọ. Ní bá bẹ̀rẹ̀ sí pé gbogbo ègèrè tí ń pè, ọmọ ti fi sẹ́ẹ̀tì sí rìkọ́ọ̀dì, gbogbo tí ń sọ pátápátá. Ọmọ wa ní ọbẹ̀ wù, ọmọ wa ní kó wọn ọbẹ̀ wù, ẹ wò bí òun ṣe wà, ọ ti bọ́ ẹ̀wù sígẹ́ẹ̀tì, ó ku síkẹ́ẹ̀tì àti kìnìún bẹ́ẹ̀ kó tó wá bọ́ sí òwò. Tó bá ṣe pé èèyàn ní ẹ̀ tí ẹ wo òkúnlẹ̀ àbí àmọ́ ẹ wo kọ̀ǹtísàn tó ń wà nígbà tẹ́ ẹ mọ tó ń lè rówó, tẹ́ ẹ mọ̀ pé ẹ lè sí báwọn, kí ló dé? Ọ̀dà ẹ já lọ sí lójú baálẹ̀ gan, lójú gbogbo ayé. Tó bá ṣe gbójú ayé ni òun ò bọ́ òwò kóun lè rí gbogbo owó tí wọ́n gbé lọ náà mọ́ ọkọ̀ lọ́wọ́ lọ́wọ́. Ṣùgbọ́n nínú gbọ́nbì báyìí nǹkan kan nígbà tó sáré dandan pé kó ṣe bí ọba ṣe ò lè rí bọ́ ọmọ ṣe lọ́ọ̀kì rẹ̀ ní inú gbónu, bọ́mọ tí ń pariwo nu, bí gbogbo àwọn ará bá ti lọ sáré bá wọn ní inú gbónu. Nígbà tí wọ́n sì dé, tí wọ́n wá pè mí wípé nǹkan ti ṣẹlẹ̀ o, mo sáré wá, mo sì pé bàbá Adékúnlé èyí tó kú wọn, Kàsímù tó kú yìí, wọ́n Kàsímù nítorí tọ́lọ́hún. Nígbà tó wá adúbà ń ṣe ń dààmú, ó mọ̀ pé ọmọ mi ni ọ́, ọmọ kéwù mi sì ni ọ́. Bí ọ̀rọ̀ ti wá rí, kí ló dé tó ọmọ irúṣẹ́ tó bá òun tó fi ń dà mí láwọn bàbá bá mi nì pé ọ̀dà wà fáà mi o, mo mọ iṣẹ́ tí a ti lè rí ìyànnú sásun o, ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí o, èmi ni màá pè ìyàwó mi bọ́ ọ́nú ilé tí wọ́n fi padà gbé lọ yìí. Nítorí ṣe mo rò pé gbogbo ọ̀rọ̀ di wàhálà pé gbogbo àbà pé owó yìí o, ìwọ náà lọ́ọ́ wà o dájúdájú. Ẹ̀gbọ́n rẹ̀ kàn ń sè pé yèpè inú mi sì dùn, gbogbo ẹ̀ mo rìkọ́ọ̀dù o, yèpè gan lọ sọ̀rọ̀ lọ́jọ́ náà tó jẹ́ ọ̀gbọ́n rẹ̀ lọ́wọ́ ni wọ́n ń wá owó lábà, wọn ètí rí ẹ sì dájú ẹni tó ní ẹ̀rọ owó olókùjọ́ 11, ìwọ wá gbẹ̀yìn ọwọ́ á lọ padà Lọ sọ fún wa pé kéèyàn lọ nu òwò ga ló gbówó ọ̀sán owó ọ̀sán owó. Inú mi dùn yá yìí, inú oko ní àti wá bá mi àbí ẹ̀kọ́ ni tí gbogbo wọn wá kúnlẹ̀, ó yà mí lẹ́nu ìyá yìí o. Inú oko wọn wá mi sẹ́ wọn kúnlẹ̀ pé ń dákun. Mo wá bẹ àwọn ọmọ mi káà máa fọ̀rọ̀ ọmọ ọlọ́ọ̀ dákun. Gbogbo ìgbésẹ̀ tí wọn bá wù ẹ gbé, ẹ gbàgbé ẹ ọmọ kéwù ẹ má ẹ fẹ́ ariwo, ìfẹ́ kẹ́nìkan kọ́ pariwo mi, torí ní ìsìn gbogbo ayé ọmọ wò mí ní báyìí. Àwọn ẹ gbàgbé ẹ àwọn wàlẹ̀ àwọn ẹnì tí wọn bá ti parọ́ inú oko ní abẹ́rẹ́ sí kúnlẹ̀, ní abẹ́rẹ́ sí sunkún. Mo rò pé àwọn ta àbí àwọn ta tí wọn lọ pé wọ́n pè wọ́n lè mí ní ìjẹun òṣìṣẹ́ ọwọ́ wọn láwọn ò gbé lọ láíláí. Ẹ má gbé lọ, ẹ má gbé lọ. Ó ti rí bó ti rí bá ń bo ni kí n fẹ́ fi sí, bo ni mo fẹ́ pín sí. Asa bàbá asa gbàgbé yìí wọn ọ̀dà àwọn tí ó wá tún di ẹlẹ́ẹ̀kejì tó wá lé tó jọ́rò tó ń lé yìí ni o. Ọ̀dà ẹlẹ́ẹ̀kejì báwọn ọmọ ti wá sáré bá mi nù. Ǹgbà tá a dé bàbá ásìdì ni Ọlọ́run ní òjì káwọn ọmọ jẹun jẹun. Mo fi Ọlọ́run ọba tí màá ṣe búra. Ńgbà tí ó dé lábàdé wọn jẹ tá a parí ẹ̀ báyìí ní abá ní wá tún wá wò ó. Wàláhì, Ọlọ́run ló ní ọmọ sí ọmọ tí ó tún kọ́ ọ̀pọ̀lọpọ̀ lẹ́kọ̀ọ́. Gbogbo àti ń gbọ́rọ̀ wa yìí pé káká ọmọ kan sáré dédé lálẹ́ kó kọ́ bọ́nú ìsásùn. Ńgbà tí wọ́n dé bẹ́ẹ̀ ní bá ní wá wọ́ àwọn ti sinwọ́ bá ń tọ́ bẹ̀ wọ́ ìyàwó mi tọ́ bẹ̀ wá. Ńgbà tí wọ́n tọ́ bẹ̀ tí wọ́n wọnú ọbẹ̀ sẹ́rí bó ṣe wú ní báyìí, ọbẹ̀ ti wú kéréte ní ti rùn gbogbo ní ti sọ kọ̀kọ̀kọ̀ lọmọ bá sáré dé bàbá mi, wọ́n mọ̀ tó ti fẹ́ pa mí. Lẹ́yìn ìgbà tí wọ́n gbé ₦500 ní okòmbì láì náà bí mo ti sáré nu.
500, 700.
Àbá 700.
100 naira.
Asa gbé asa lọ sí àwọn kan wọ́n ta àti ìyàwó yìí náà lájọ lọ́wọ́ àti Kasimu ẹni àjọ lọ́wọ́ ní wọ́n sọ fún wa pé nínú mi dùn, ìyá ìwà ń bẹ o. Ní wọ́n bá lọ dáa, kí ló lè dé Kasimu, ẹ̀yin méjèèjì débẹ̀ kú á o. Nígbà tó débẹ̀ lọ́jọ́ náà, wọ́n sá làwọn ò tún ṣe gbèsè pé kíni kan Kasimu tó ń bẹ̀rẹ̀ sí bẹ̀rẹ̀ ni pé báà mi òun ò lọ́wọ́ sí nítorí tọ́lọ́ ó ní lọ́wọ́ sí pé ẹnìkan ló tún ṣe bọ́lá lọ́dà kù kí ni a fẹ́ sí bá ibi tí a sá dájọ́ sí ni pé ọ̀rọ̀ yóò ṣe wàhálà, wàhálà lónìí, wàhálà lọ́la. Kúkú ní tí ń ṣẹlẹ̀ ni pé kúkú kúrò ní abúlé yìí fún àwọn èmo rò pé baálé sá sọ báwọn ni wọ́n fi wá ṣèwé lórúkọ pé wọ́n wá fún gbogbo abúlé kọ̀ọ̀kan, abúlé tibí báyìí kẹ̀nẹ́, abúlé tibí wọ́n sáfù bí abúlé méje pé kíkà sí mọ́ palẹ̀ ẹrù ẹ má kúrò ní ibi. Ṣùgbọ́n oko tó wà ní etí àbá ibi tí wàhálà ti ń ṣẹlẹ̀ tó yẹ pé lónìí lónìí táìmù tí tó bá sì ti wá, táìmù tó bá sì ti wá bà tí wọ́n gbúrò epo dé tó wà lábà náà ni wàhálà ìṣẹ̀lẹ̀. Ọjọ́ tí kìnìún sì ṣẹlẹ̀, ìwọ àtìyàwó ẹ̀ náà lẹ wà ní ẹkù lọ́jọ́ náà, kò sẹ́nì kankan lẹ̀, ẹ̀yin méjèèjì náà lẹ wà lábà lọ́jọ́ tí kìnìún ṣẹlẹ̀. Ó wà rẹ́ nìkan kan ní fìrí tí ẹkú wọn sì ní inú oko kò jìnnà sí abúlé tí kìnìún fi ṣẹlẹ̀. Rò pé ńgbà tí wọ́n sá sọ bá ń lọ́jọ́ náà, wọ́n sá kọ̀wé ìwé tí wọ́n ṣe ní lọ́dọ̀ bàbá pé àwọn gbọ́dọ̀ rí gbìrìgbìrì ẹni nínú oko mọ́ lóko mẹ́rin. Mo rò ní ìyàwó rẹ̀ fi kó lọ sí abúlé ibòmíì. Ńgbà tí ìyàwó rẹ̀ bá kó lọ sí abúlé, wọ́n tiẹ̀ ní wọ́n lé abúlé ìyàwó náà, ìyàwó tí ọ̀sẹ̀ pé kíní lẹ fẹ́ pé ẹ̀ tó padà lé, ìyàwó fi wà ní ibi tó wà wọn. Ńgbà tó dé, èèyàn gbọ́dọ̀ lọ báyìí. Ọmọ mi mọ̀ wọ́n sọ fún pé ẹ àgbà ká gbọ́ ká sùn, ká fẹ́ lo odò, ká fẹ́ bomi mú bò láti ron jẹjẹ. Mo ṣe ní ẹ̀yin ọmọ sẹ́ẹ̀ ẹ máa kó bá dọ̀ mi, ẹ wà máa gbé ní ọ̀dọ̀ mi, torí abúlé tèmi ò jìnnà ọ̀dọ̀ mi ló ti lọ́ mú kó lọ́dọ̀ baálẹ̀ tí ń ṣe gbogbo ẹ̀. Ńgbà tá a dé báyìí, nǹkan gbọ́dọ̀ lọ báyìí. Ńgbà tá a ní sẹ́ẹ̀tì sáwà náà sì ní ọgbọ̀n tá a sì jáde tá a náà ní èèyàn lábá bẹ̀rẹ̀ sí tíráàkì àrípálí rẹ̀. Wọ́n mú alákọ̀ọ́kọ́ ní akọ́ wa, wọ́n mú fóònù pẹ̀lú 700, ó tún rà mí, wọ́n tún mú, wọ́n tún dẹ́lẹ̀ kejì, wọ́n tún mú fóònù náà. Nígbà náà wọ́n túlétúlé, wọn ò rí owó ní ìgbẹ́ eléyùn. Asá lọ tíráàkì ẹ̀ lóṣogbo so lẹ́mìlá lọ, torí àwọn mọ̀kìnrin ọ̀rọ̀ ti dé kóòtù o, ọ̀rọ̀ tó dé ti dé kóòtù ọ̀rẹ́ tì, ọ̀rọ̀ ń bẹ́ ń kóòtù báyìí lọ́wọ́lọ́wọ́lọ́wọ́. Ńgbà tá a débẹ̀, àwa lọ tíráàkì àkànní. Ńgbà tá tí ó lọ dáhùn, Oǹdó ni kìnìún yẹn ti dáhùn. Ńgbà tí ó dáhùn lódò tó ní wọ́n tún gbéga epo kan náà ní inú ilé lẹ́yìn ìgbà wọn lẹ́yìn 700, wọ́n tún gbéga epo kan nínú ìlú náà ni o. Ńgbà tá a sá di tíráàkì, àwa rí àwọn ọlọ́pàá sá lọ bá wọn sọnù lẹ́mìí, wọ́n sá lọ mú àwọn sá tíráàkì, wọ́n sá rí èèyàn méjì mú. Gbà wọ́n rí odi yíbò bó o lẹ̀ ṣe di abúlé wọn á ní ẹnìkan ní information tí abẹ́yìn ní sọ fáwọn pé àfa ní í ṣe fún àfa wo ni àfa pọ̀, èmi gan fúnra mi báyìí àfa ni àfa pọ̀ bó o ní ọ̀dà kò burú. Mo rò pé àwọn ọlọ́pàá wá yànyàn láti Ọ̀ṣun State, wọ́n wá sí abúlé wọn. Mo rò pé wọ́n bá ìyá yìí, wọ́n sì béèrè ọkọ rẹ̀ ńkọ́, ọkọ ti lọ sí abúlé ibòmíì. Nígbà tí ọkọ sì lọ sí abúlé ibòmíì, wọ́n wá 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 wá, wọn ò rí àwọn ẹni yìí, wọ́n kún wọn lọ sí kóòtù. Mo rò pé wọ́n wà rí màdì gan báyìí dìsìn, torí pé wọ́n lẹ́jọ́ sì wà ńlẹ̀, àwọn fẹ́ rí Kazeem. Wọ́n sì débi tí a gbé sásùn lọ rẹ́dì. Àwọn ọlọ́pàá tí a wá láti inú ilẹ̀, ọ̀rọ̀ wà ńlẹ̀ báyìí tó lè kan àwọn ọlọ́pàá tí inú mi dùn pé gbogbo ètò lẹ́ máa ṣe tẹ́yìn ló kan àwọn ọlọ́pàá yẹn la. Nígbà tí a débẹ̀, wọ́n sì wá wò, wọ́n gbé lọ bí tí wọ́n débi tí wọ́n bí sásùn wà. Nígbà tó yá tí a sáà sí bá wọn ò rí Kazeem, ti lọ sí Abúlé wọn bá sì pe nọ́mbà rẹ̀ nígbà wọ́n béèrè ọwọ́ ìyá yarí, wọ́n á pe nọ́mbà rẹ̀ pé Kazeem báyìí, ó ní òsì ní àràǹdì. Mo rò pé ó kù nǹkan bí ó kù bóyá bí ìjọ 11 tí kìnnì kan tí kìnnì yóò ṣẹlẹ̀, mo gbọ́ pé ó pe àwọn ọlọ́pàá torí gbà tó ìdí délẹ̀ tí wọ́n pe àwọn ọmọ mi pé ó pààyàn o. Mo pe àwọn ọlọ́pàá pé ọ̀rọ̀ ọjọ́ sí ọmọ tí ọmọ ọwọ́ tí ọmọ ẹsẹ̀ wọn tó ti sọ pé òun ló pa àyàn ládùúgbò gbogbo tí mo ṣe mímú sí ní tí ìjọ́rọ̀ ẹ̀ wá sí ibi
Ẹ bóun ni wọ́n ṣe sọ̀rọ̀ kan wọ́n bì tán fi pè é mọ́.
Ọlọ́run jẹ́ ọ̀dà fún.
Ilé tí wọ́n fi pè mí ni wípé wọ́n lé mi àti baálẹ̀ mi Rílíwàn.
Rílíwàn ẹni kòkó.
Ẹni kòkó.
Ti pààyàn o.
Àti baálé ni wọ́n pààyàn ni èmi fi wá.
Àwọn wọn ní kí wọ́n kí
Ẹ dàbí bẹ́tò ti lọ níjọ́ yẹn, Ẹ̀sìnkáyà ní àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni wọ́n wá bá àwọn.
Tí wọ́n rán òun kó lọ gbé wá. Ok, ẹ̀yin dẹ nìkan lọ gbé wá tẹ́ fi pa.
Èmi ìran yẹn pé ní kọ́ lọ pa. Èmi gbé baálẹ̀ àti baálé lọ sí ọ̀dọ̀ Ẹ̀sìkáyà gẹ̀mí ọ̀dá wọn mọ̀ rí. Àwọn náà nìyẹn, èmi ò àmọ́ra rí first time. Wọ́n dẹ̀ béèrè lọ́wọ́ mi pé ṣé wọ́n ni wọ́n lọ ra kòkó bẹ̀yẹn, mo lé mi ni àwọn àti baálẹ̀ ti jọjọ ń sọ̀rọ̀ lórí ìrìn àjò yẹn. Kò jù báyẹn lọ, ìyẹn tèmi lè dá sí láàrin yẹn.
Mo kí ọ̀gá ọlọ́pàá zone 2, ọ̀gá ọlọ́pàá zone 2, ẹ̀ka alẹ́ o, ẹ̀ ní ṣìṣe o, ẹ̀ ní wálẹ̀ o, wọ́n tún ròyìn yín náà lónìí. Gbogbo ẹ̀yin ọlọ́pàá tẹ̀ ń tẹ́wọ́ gbà wá yìí, ẹ mọ̀ gúnlẹ̀ ayọ̀ lágbára Ọlọ́run. AIG Dúróṣinmí Ọlátóyè, zone 2 Oníkan nípínlẹ̀ Èkó. AIG Dúróṣinmí Ọlátóyè, zone 2 Oníkan, ẹ ṣé, mo dúpẹ́ o, wọ́n jíṣẹ́ yín o, ẹ ṣé o. Bẹ́ẹ̀ ṣe ń ṣe ni ẹ mọ̀ ṣe. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ẹ da gbogbo evidences tí ó bá wà lọ́wọ́ yín sílẹ̀ kí ẹ kó fún mi. Síbẹ̀ náà, ṣé kìí ṣe ibi tó o ti ń lé Kazeem lọ ń ló ṣe sálábàápàdé ikú òjijì?
Mi ò lè rárá, èmi dúró di ẹnì kẹta gẹ́gẹ́ bó ṣe ṣàlàyé, èmi dúró de.
Ẹnì kẹta yìí sọ máa gbọ́, ẹnì kẹta tó sọ nǹkan ẹ dúró dì ọ lẹ́yìn náà lọ, òun ò rí yín mọ́, ọ lẹ́ẹ̀ tún wá padà wá. Ìgbà tẹ́ ẹ lọ tí ò rí yín mọ́, àmọ́ tẹ́ ẹ lọ sí i.
Ó ti àjọ ń lọ ni, àwa àtẹnì kẹta jọjọ ń lọ. Bàtà dé ibẹ̀ kan láàrin Kazeem mọ́ ló fi wá dúró, lèmi fi wá Kazeem.
Wọ́n wá lọ Ìgbà tó wà lọ́hùn, ẹnì kẹta àwọn ọmọ tó lọ sí.
lẹ́nu géètì. Ó tí o iná globe máa ṣe bó sọ ń bì, ó ní iná globe, ó ní iná torchlight ló ń fi hànú.
Ẹ ó sọ ànígbà tó kọ́kọ́ gbà tó wá Kazeem lọ, kó tó wá fẹ́ ni yẹ, kó tó wá padà bẹ́ẹ̀ ni yẹ wípé ó ti l'accident o, máa yẹ ò rí ẹ mọ́ náà.
Rárá, ó rí mi sà, àtúndọ̀ lọ sábà fàájì ni sà, àtúndọ̀ lọ sí àbá fàájì ni. Sẹ́yìn nígbà tẹ́mi dé junction.
Ṣé tí sọ tá à ń sọ òye bọ̀bọ̀ yìí?
Bàtà dé oríta.
Níta ẹjọ́ sọ ń bínú sọ̀rọ̀ pé mo máa gbàgbé ọ̀rọ̀ ni.
Bàtà dé oríta sẹ́gẹ̀tì mi bá ń là ń lọ straight, bàtà rí ni mo wá padà sẹ́yìn.
Ìgbà tẹ́ wà lọ.
Lọ́wájú.
Níta ń sọ ni táǹ tẹ́ wà lọ yẹn, ẹni tó fi iná kíní sẹ́nu kò lè sáré tó yín, ẹjọ́ lọ àbí bóyá gbà yẹn lẹ lọ pa.
Ọtí o, àwọn tí sà ẹnu géètì, ẹ gbọ́n mi ò ṣàlàyé ni, ẹnu géètì ni mo bá òun ti ṣáájú wa.
Sọ ń pọ̀rọ̀ tán sọ lé ọ̀rọ̀ o, torí ní ìsìn ẹnu ẹnu àwọn kan lẹ ti ń gbọ́rọ̀, èmi ò tí ì sọ.
Irú èèyàn wo lọkọ rẹ?
Èèyàn dáadáa ni, kì í ṣèyàn. Bẹ́ẹ̀ ni o, kì í ṣèyàn burúkú, kò sẹ́ni tí ò ní bọ́ọ̀tì nínú ayé yìí. Ṣé bí wọ́n wá jẹ́yàn burúkú ṣé pípa ni? Kò sẹ́ni tí ò ní bọ́ọ̀tì láyé yìí o.
Ilé ẹgbẹ́ tí kíkú pa ọmọ ìgbà tó ń wù pẹ̀lú ẹ̀ lábàá.
Ẹ jẹ́ á sọ̀rọ̀, ẹ jẹ́ á sọ̀rọ̀, ẹ jẹ́ á sọ̀rọ̀.
Ọkọ ẹ máa fi ẹ́lẹ̀ sílẹ̀ Ìjẹ̀bú yìí. Ọkọ ẹ máa fi ẹ́lẹ̀ sílẹ̀ Ìjẹ̀bú yìí.
Ebe yìí lè gbé wọn wọ́n tẹ́ ẹ ṣépè. Tẹ́ ẹ ṣépè fún. Ọ̀dẹ́ ìwọ́n tẹ́ ẹ ṣépè fún tẹ́ ẹ ní kò ní múre lọ nílẹ̀ yìí. Ẹ sì padà pa náà ni. Ọ̀rọ̀ olówó tó ṣẹlẹ̀ ṣe bẹ́ẹ̀ fún yín ni nígbà tí ìjà ṣẹlẹ̀. Òótọ́ ìgbà tá ń wà lábà wọ́n ti sọ fún náà.
Ó ṣe dáadáa. Nígbà mo béèrè pé irú èèyàn wo lọkọ rẹ, ìdáhùn sí ìbéèrè o ti sọ lẹ́ẹ̀kan. Lóòótọ́ lọkọ mi le, ṣùgbọ́n ṣé wọ́n ní wọn pa ni?
Mo ò sọ pé lóòótọ́ lọkọ mi lè mú gbogbo ẹ̀sùn tí a kàn fún mo ní ṣé pípa ní wá kàn nígbà tẹ́ kẹ̀sùn lé lórí.
No. Ọ̀dà ok. Ọkọ rẹ ò le.
Kò léwu.
Ọmọlúwàbí ni.
Ọmọlúwàbí.
He who wants to go into equity must go with clean hand. Níwọ̀n àbí wọ́n béèrè méjì ọ̀wà sí yes or no. Alákọ̀ọ́kọ́, ṣé lóòótọ́ lọkọ rẹ ta oko ọmọ yìí?
Mi ò mọ̀ gbà tó tà, mo fi títóbi Ọlọ́run ọba búra. Bẹ́ẹ̀ ni, ṣé bẹ́ẹ̀ gbọ́n tí ẹ sọ ní ìsìn?
Fúnra ẹ̀ sọ́wọ́.
Ṣé bẹ́ẹ̀ gbọ́n tí ẹ sọ ní ìsìn? Wọ́n ní ẹ mọ̀ gbọ́, wọ́n ní àbúrò rẹ̀, wọ́n ní àbúrò, mo fi títóbi Ọlọ́run ọba bọ́ ìgbọ́n sí, wọ́n lábúrò rẹ̀ ìlọsọpọ̀ ló ń tà pọ́wọ́ òun lówó wà, èmi ò mọ̀ gbà tí ń tà.
Àbúrò rẹ̀ sọ pé òun ta o.
Ó lọ́wọ́ ọ̀nà kówó fún tẹbí ní baálẹ̀ sọ ní ìsìn, èmi ò mọ̀ gbà tá ń tà.
Ó lóun gan ló ń bá gbowó, ó lóun gan ló ń gbowó.
Ṣé mo wá mọ̀ gbà tá ń tà náà ní kówó lé mi lọ́wọ́?
Máa gbọ́ wọn kò ó kì í sọ ma kó gbowó lé ọlọ́ni.
Yóò ní sọ.
Ẹ náà mọ̀ sọ, èmi ọmọ gbà tó tó kò mo fi títọ́ bí
Ọlọ́run.
Bàbá, ẹ ṣe sùúrù jàre, ẹ ṣe sùúrù. Bàbá, ẹ ṣe sùúrù.
Èmi ọba mọ̀.
Ẹ ṣe sùúrù, bàbá, ẹ ṣe sùúrù.
Ọlọ́mọdé kára ta yàn ní ọjọ́ kan mọ́ pé
Bàbá, àrùn táyà pọ̀ ń bì tá a bá bí yín, ẹ dáhùn, ẹ dákun.
Mo fẹ́ díje ní àbí ilé ẹ̀rọ.
Bàbá.
Mo ti gbọ́.
Mọ̀ pọ́ tó kó o.
Ṣe fẹ́ dàrú ni?
Yóò ti Ọlọ́run àbádà bá àlàmọ̀ tẹ̀lé ojú tọ̀rọ̀.
Ẹ bá lójú tó ọ̀rọ̀ rẹ̀, ẹ̀yin nìkan lẹ́mọ̀ sọ̀rọ̀ ni. Ìyàwó Kazeem, ọkọ rẹ̀ ti kú, à ń fẹ́ ìdájọ́ òdodo. Gbogbo tá à ń ṣe yóò ní jí padà, ṣùgbọ́n à ń fẹ́ ìdájọ́ òdodo. Tí o bá fẹ́ ìdájọ́ òdodo lóòótọ́, sọ pé wọ́n kọ́ ló ké wá, àwọn ẹbí rẹ̀ ni wọ́n ké wá.
Àbúrò mi ló ké wá.
Àbúrò rẹ̀ ló ké wá. Sódódò.
Náà mo fẹ́ sọ.
Nǹkan ló fẹ́ sọ. Nígbà tí rí pé òun ṣetán àti sòdodo, nǹkan ní jẹ́ ọ̀sọ̀rọ̀, nǹkan dákẹ́ ni. Ọkọ rẹ̀ lè. You know the truth and you know a lot about your husband. Ọkọ rẹ̀ lè. Lẹ́ẹ̀kan wọ́n sọ pé ó fi àtùpà tàyàn kan lọ nú gbó, pé ó fèsì pé ẹgbà tẹ́ ń sọ̀rọ̀ síra yín gbà náà nínú ọ̀rọ̀ tó sọ pé ọmọ ẹni tó tàn lọ́nu gbójú ọmọ ọdún 18 ni, tí bá gbàlagbà ni, tọ́jọ́ méke ni. Ìwà ọmọlúàbí lọkọ rẹ̀ wù ó. Tó bá ní ara àwọn àmúyẹ ọmọlúàbí, àwọn àmúkanú rúwà tó wù náà bí tọrọ lọmọlúàbí ni. Ọkọ rẹ̀ le, fine, ṣùgbọ́n kí wọ́n pa ó ń kọ́ ni the next thing. That is what I expect from you. Ó lè, ó lè gangan, ká ní olè wọ́n bá ó di nǹkan, ó rù nǹkan, wọ́n á ní right láti pa. A fẹ́ mọ kú tó pa Kazeem, ṣùgbọ́n ẹ má parọ́ fún mi, Kazeem náà le, ṣùgbọ́n nínú gbogbo Kazeem lé ó lé ó lé gbogbo tá a kà á lẹ̀ fún Kazeem, àmọ́ tí ìgbọ̀pọ̀ pààyàn. Àbí?
No.
Kò sáàsì pé ó pààyàn nínú wa rẹ̀.
No. No.
So that means pé kó jẹ̀bi ikú, kò sì tí jẹ̀bi ikú náà. Bàbá yìí sọ̀rọ̀ kan bí bàbá kan sọ̀rọ̀ bí lẹ́ẹ̀kan pé ọ̀rọ̀ Kazeem yìí ó dùn àwọn tó ti kú.
Èmi ni.
Ó wù wọ́n kí wọ́n sọ̀rọ̀ lójú ẹ̀.
Lójú ẹ̀.
Ṣùgbọ́n ikú tó ti kú yìí, ó ti clear gbogbo tó ti ṣe ní gbogbo kìíní yẹn, èèyàn bókù ọ̀run.
Ọba mi nínú.
Fine, ó le, ṣùgbọ́n kó pààyàn. Tó náà bá ti pààyàn rí, ẹyẹ tó bá fi ìdá pààyàn á ní padà ni wọ́n fi pa á lọ jẹ̀bi ikú. Bọ̀ gbogbo tí wọ́n sọ pa rẹ̀, kò sí èyí tí wọ́n sọ pé ó pààyàn. Kò sí ìlú mọ́gùn bó ṣe ń bóbìnrin olóbìnrin sùn tó bá ṣe pé ńlọ́lọ́run fífẹ́ dá lẹ́jọ́ ni, Mọ́gùn náà ni ó lù àbí kí wọ́n ká mọ́ bí obìnrin kí wọ́n ṣe léṣe pa.
Yóò fi dá.
Bọ́ lọ́jọ́ tó kú, wọ́n lọ pè nílé rẹ̀ ni, wọ́n sì ní baálẹ̀ ní káwọn ó pè wá. Wọ́n sì ń lọ lójú ọ̀nà, wọ́n sì ní wọ́n rí i tó ṣubú lulẹ̀ tó forí gbá irin, a sì rírin tó forí gbá irin wọ̀n jọrin tó lè pa àyàn. Òkè, ta ló kọ́kọ́ rí Kazeem gan-an nígbà tó ṣubú?
Now.
Ta lẹ́ni tó kọ́kọ́ rí gẹ́gẹ́gẹ́gẹ́ pé ah, èèyàn kan ṣubú bí o? Òkè, báwo ni Ezekiah ti mọ̀pọ̀ náà bẹ́ẹ̀ ló yẹ kó wọ́n wá Kazeem lọ.
Ọlọ́kadà ló sọ fún mi.
Àwọn ọlọ́kadà tó sọ fún ọ, ṣé wọ́n ń ṣiṣẹ́ ọ̀kadà ni?
Wọ́n padà lọ jẹ gbogbo.
Wọ́n ń ṣiṣẹ́ ọ̀kadà bẹ́ẹ̀ o?
Bẹ́ẹ̀ ni sà.
Ṣé bí wọ́n sọ fún méjì ó ní pé wọn ò ṣiṣẹ́ ọ̀kadà bẹ́ẹ̀ lọ́fi ní ọgbọ́kadà rẹ̀ lọ́wọ́?
No, ọ̀kadà ò sí ní oko ọ̀dọ̀ wa láti pàṣámù kebù rárá rárá tọ̀, gbogbo èèyàn lè jẹ́rìí sí i. Ọ̀kadà tó wà lọ́dọ̀ wa láti lọ jẹ gbogbo ni. Ẹgbẹ́ ìlọ gbogbo àwọn tó wà níbí sọ́kà tí ń ṣe lọ́dọ̀ wa pé tó lè gbé ẹ̀wá sọ̀sọ̀ kò sí.
Ẹ̀rọ ọlọ́kadà tí ń lọ Jẹ̀bú gbọ́ àbí?
Ọlọ́kadà tí ń lọ tí ń wá sóko ìdẹ̀ kan ní ẹ̀ ń lọ jẹ gbogbo.
Báwo náà ṣe sọ fún ẹ?
Wọ́n lásìlẹ̀tì kan ṣẹlẹ̀ ńwájú ń lọ wo bẹ̀ wọ́n.
Wọn àdẹ̀ dúró ń bẹ̀.
Wọ́n dúró ń bẹ̀, mo bá wọn bẹ̀ àti gate márùn-ún ojú mi kò fi ṣẹlẹ̀ sà.
Níbo náà ti wá sọ fún ẹ?
Pàtẹ́mi ń wá padà lọ nì.
Àánú àwọn ọlọ́kadà yẹn ò dúró bí accident yẹn.
Wọ́n dúró ń bẹ̀ sẹ́.
Níbo wọ́n ti wá sọ fún ọ?
Èmi pàdé wọn lójú ọ̀nà, wọ́n ń lọ àwọn ọlọ́kadà.
Ah, èmi ò mọ̀ ní gbà kí Kazeem kú lásán. Ah. Èmi ò mọ̀ kó ẹ́ bíi ti kú kọ́.
Wàláì, ó pè mí pé wọ́n fẹ́ fi oúnjẹ mufasiru àbí ẹ̀kọ́ ni sífì máàmù.
Èmi ni ìmáàmù.
Ṣé bọ́ ni mo pè?
Inshallah.
Bàbá ìtírò òfin dànù àbí mo wá kí ni mo sọ fún ọ lọ́jọ́ náà? Mo ní ìmáàmù, mo ní bàbá Ibrahim tó wà ní amókegun lọ́kọ́ mi ní Fatia ní bàbá tó bí wọn. Mo wá sọ fún wa wípé ẹ bá ẹ ńgbà tí wọ́n ṣàlàyé fún mi, wọ́n ní wọ́n máa ròyìn dáadáa. Mo ní Ọlọ́run ní ká kí. Mo ní ṣùgbọ́n tí mo fẹ́ sọ ni pé ẹ máa bá mi abẹ́kọ̀ ni ẹ máa bá mi bá Kazeem sọ̀rọ̀ dáadáa o, torí ọmọ kékeré ni o. Àbí ẹ̀kẹ́ ni mo sọ báwọn ẹ lẹ fi sọ pé ẹ̀yin ẹ̀mí bá rẹ̀yìn náà kọ́.
Ẹ rí nǹkan kan.
Ẹni tí ń bá rẹ̀yìn bá náà kọ́ àbí.
Ó rí nǹkan kan. Ó rí nǹkan kan. Nínú explanation tí wọ́n fún mi ń bínú ọ̀rọ̀ tán bá mi sọ, wọ́n sọ bíi pé abúlé bàbá jìnnà síbi tí Kazeem kú sí.
Bàbá, bàbá, òdodo ni Kùránì ní òdodo. Bàbá, ó tó bí ọba tí ń dì ní ìsìn báyìí ah bàbá kìí ṣe bí kékeré, bàbá kìí ṣe bí kékeré. Ẹ mo fẹ́ kẹ́ bàbá nǹkan ẹni sẹ́ o, mo fẹ́ kẹ́ rí gate man kẹ́ ẹ sì débẹ̀.
Àlàáfẹ́rẹ́ ni tí wọ́n lọ wà ń bi géètì. Ẹni tó wà bí géètì, mo fẹ́rẹ̀ ni ó kọ́kọ́ rí pé Kazeem ṣubú sẹ́.
Bàbá, ibi tá a ti rójú ọ̀rọ̀ nù.
Ẹni tó kọ́kọ́ bá Kazeem lẹ́lẹ̀, mo fẹ́ rí tó pé ok, irin tó forí sọ ní o. Èmi mà fẹ́ mọ̀.
Bíyàn bá lè kó yí padà ní olùsè pàtàkì.
Ibi tí ọ̀rọ̀ dé dúró yìí, ẹjọ́ jẹ́ ń gbọ́ mi sà.
Mo ń gbọ́ clear well well.
Ọ̀làdà.
Anijọ́lá.
Ẹ̀yin ló dúró, that's right. Yóò pé gbàtẹ́ wa fún inspection bẹ̀ tó wá wo nǹkan tó ṣẹlẹ̀, a sọ̀rọ̀ ìjọ yẹn ẹni ọ̀la láti Àgídìgbò pé kí n yọjú. Mo dẹ̀ sọ fún ìjọ yẹn pé ara mi ò dá. Mo dẹ̀ nígbà tẹ́ ti débẹ̀ yẹn ká ní pé ó kọ̀ ọ̀la, mo ti mọ̀ pé ẹ̀ ń bọ̀ ni. Mo ní máa arrange machine bíi mẹ́rin, kẹ páàkì mọ́tò yìí síbẹ̀, kẹ gbé machine yẹn, kẹ wá wo, kẹ dé àbàmì gangan. Nǹkan tí mo sọ gangan ló jẹyọ yìí o. Kẹ dé àbàmì gangan, kẹ wá wo ibi tábà tó ti jìnnà sí ibi tí ọ̀rọ̀ ti ṣẹlẹ̀. Táyì ìgbà tí tọ́sọ pé ọ̀gbẹ́ni Lazenti, aago 10 ní Ẹ̀skáyà tó wá pè wá lábà. Gbà tí mo gbọ́ maṣíìnì.
Ẹ̀sìkáyà ló wá sábúlé.
Òun ló wá pè mí ní àbà pé gbogbo àwọn èèyàn mi ló tẹ̀lé mi lọ o. Nígbà tó wá pè wá láago 10 alẹ́, mo tẹ̀ ti sùn. Nígbà tó dé, ó ní.
Ẹ̀sìkáyà, talẹ̀ tún lè sọ fún wa pé ó wà ń bẹ̀ lẹ́yìn ẹ̀yìn àtẹ̀yìn tẹ́jọ́ lọ gbé Kazeem?
Gate man nìkan náà ni.
Tó lè jẹ́rìí yín tẹ́ bá mọ̀ pé ẹlẹ́ẹ̀ bá yẹn ń bẹ̀.
Àwọn ọlọ́kadà ni mo.
Ọlọ́kadà nìkan, gbogbo àwọn tẹ́ ẹ bá ń bẹ̀.
Àwọn ọlọ́kadà àti gate man.
Wọn àdẹ̀ dúró, àwọn ọlọ́kadà tẹ́ bá ń bẹ̀ yẹn náà, wọ́n sọ fún yín pé accident kan ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn àbí?
Àwọn kan, àwọn ọlọ́kadà yẹn lọ sóko, àwọn kan lọ sóko, wọ́n ń gbèrò lọ sóko, àwọn kan ń bọ̀ láti oko lọ sílé.
Ó yá, bá mi tẹ̀.
Àwọn iná, àwọn ìgbà tí mo bèèrè lọ́wọ́ náà pé accident ṣẹlẹ̀ wájú.
Ẹ dákun, ta lọ́mọ ẹni yìí?
Gate man yẹn ni.
Ẹ jẹ́ kí wọ́n. Ah, mọ̀ mọ̀ mọ̀.
Ẹ mọ̀ à ń wà.
Ẹnu géètì yẹn náà lèyàn ti bá.
Àbí mo bá
Bẹ́ẹ̀ mọ̀ láti jọ́ tó lọ́ọ̀
mo bá
Bàbá sẹ́ẹ̀ mọ́.
Àjọ tọ̀rọ̀ ti ṣẹlẹ̀ ló ti sá lọ.
Àwa tá a máa ń kó ọjà kọjá bẹ̀, mo ìrí bẹ̀ níjẹ ìjẹfà kí n tó wálé ọdún.
Ó wà mẹ́.
Ó wà mẹ́. Ibo mo fún 500, mo fún pé ẹ kìíní mo mọ̀ dáadáa.
Ẹlẹ́rìí kan tó kù tó lè jẹ́rìí sọ̀rọ̀ yìí, ẹlẹ́rìí kan tó kù.
Mi ò tí kílẹ̀ àbí tí mo ń lọ sáà. Mi ò tí kílẹ̀ àbí tí mo ń lọ kílẹ̀ àlè. Sá. Sá.
Sá.
Mi ò tí kílẹ̀ àrọ̀ ẹ̀ délẹ̀ sẹ́.
Bàbá ọ̀rẹ́ Kazeem tọrọ gbé yìí, kí ló kọ wọn? Mr. Sikaya, kí ni àjọṣepọ̀ tí ń bẹ láàrin àti gateman yìí?
A ó tí o, mi ò mọ̀ rí, mi ò mọ̀ rí pàápàá.
Ẹ sì rí rí.
Mi ò rí rí, mi ò mọ̀ fún ẹ, mi ò mọ̀ rí, mi ò mọ̀ rí.
Ṣé wàá gbókù ẹ̀ wá bẹ́ẹ̀ ni àbẹ̀ bókù ẹ̀ bẹ́ẹ̀?
Mi ò mọ̀ bó ṣe ṣẹlẹ̀, bó ṣe ṣẹlẹ̀ èyí mi ojú mi kò fi lásìdẹ̀ntì kò sí. Mo ṣàlàyé pé tó bá yẹ pé wọ́n lè jẹ́ ká lọ sójú júrí ẹ̀ kí n búra, èmi rè ṣe ń jà ó ra jẹ fún mi jọ yẹn.
Ìbúra ẹ̀yin Ìjẹ̀bú nǹkan kan.
Ó ti sà.
Á gbà yín gbó kẹ́ ẹ tó búra o.
Èmi ẹsẹ̀ Jẹ̀bú.
Gbogbo búra talẹ́ òní à ń ṣeré pa ni.
Èmi àti ẹ̀búra máa wà nínú òhò gedegbe bí Ọlọ́run ṣe dá mi ní lójú gbogbo èèyàn láàárọ̀ kùtù lọ́la kí n tó padà lọ sóko mi.
Kò tójú Kò sójú mi
Máa wà bí Ọlọ́run ṣe dá mi ni tí máa dẹ̀ forí gba abẹ́rẹ́ ẹ̀.
Ṣùgbọ́n nínú àwọn ìrìn àjò tí ẹ ti ń gbọ́ ní ìsìn tó pamọ́ ojú Ọlọ́run.
Ọlọ́run ló tó wà láì.
Tó pamọ́ nínú ìrìn àjò tá a ti ń gbọ́.
Ọlọ́run tó máa ń pamọ́ o.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ kan.
kí Kazeem kú o.
Bàbá.
Ẹ sà, ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Ẹ ní sọ́tán lónìí.
Ah, o Jésù Jésù. Pọ́ìntì tí mo fẹ́ sọ ó jẹ́ kókó, ó jẹ́ important. Kátó ẹ̀sẹ̀ sọ pé ìyókù dìjọ́ mi. Ńgbà tí ẹ̀sìkáyà wá pè wá ní abà ní 10 pé Kazeem lazet o lazet ṣe láyà mi já. Gbà tí mo tẹ̀ bọ́ta, mo wo maṣíìnì ẹ̀sìkáyà, kò farapa. Ah, èmi tẹ̀ fi pé azet kékeré ni. Rísìn tí mo fi wo maṣíìnì ẹni pé gbà tó ń lọ lóòótọ́, èmi ló mi mo lọ mú Kazeem wá ní ọ̀rọ̀ tá a fẹ́ sẹ́tù lọ́rọ̀ oko. Ṣùgbọ́n mo sọ fún níwájú láti ẹ̀ bó ṣe ń lọ o, torí mo fẹ́ lọ sọ́dọ̀ àwọn ń tà ní òun ló ní kí n má lọ, pé Kazeem pé ọ̀rẹ́ òun ni, pé òun jẹ́rìí ẹ̀, pé ọ̀rẹ́ òun ni, pé wọ́n ti jọ wà tipẹ́tipẹ́ tipẹ́, ah, pé kò lè rí òun kó sọ pé òun rí èèyàn. Mo dẹ̀ sọ fún níwájú láti mú tó bá máa lọ lọ ní Friday. Tó bá ṣe ń sọ tó yìí, kò sí Friday tí Kazeem ò ní kírun o, kò sí ni gbàtọ́ alábàámu mo tó bá ti débẹ̀, tó bá ti lè jáde jímọ̀ báyìí, ẹ lè jọ sọ̀rọ̀. Ṣùgbọ́n tẹ bá ti rí, tẹ bá ti ń bọ̀, ìyá ní ọ̀dọ̀ baálẹ̀ wọn ró lè múyàn kúrò nù kí baálẹ̀ má mọ̀ o, kí wọ́n gun maṣíìnì ẹ̀, kí Kazeem jókòó tiẹ̀, kẹ́nìkan jókòó tiẹ̀.
Lẹ́yìn.
Bẹ́ẹ̀ ni.
Yes, that's why.
Ṣé tẹ́ sọnù?
Ní wá tí n bá báwo ni kí n ti ṣe pè tó kí n tún ṣe ẹ rán mi létí èpè tí mo fẹ́.
Ta ní ọ̀rọ̀ yín létí èpè? Ta ní ọ̀rọ̀ yín létí èpè ẹsẹ̀ lẹ́ẹ̀kan? Ọ̀rọ̀ burúkú.
Bí mo ṣe sọ fún nìyẹn o.
Ẹni kó jókòó, kí Kazeem jókòó, kẹ́nìkan wá jókòó tì.
Bẹ́ẹ̀ni, kó dẹ̀ sọ fún baálẹ̀, kó dẹ̀ ṣàlàyé reason tó fi ní kó lọ. Mi ò dínà.
Ẹni kó máa gbé lọ police station.
Tó bá ti ń bọ̀, kó yà ní Ìgbẹ̀bà police station. Tó bá dẹ̀ ti débẹ̀, kó jọ kó bá ń fún wọn ní 5,000 kan fi ra oúnjẹ fún wọn fi máa jẹun, torí ọ̀dọ̀ àwọn ń tà láti fẹ́ lọ yanjú ọ̀rọ̀ níjọ́ Sunday yẹn. Tó yẹ sà, àwọn tó ọ̀rọ̀ kan tí mo mọ̀ pé àfàjẹ́ lówó, tí mo mọ̀ pé àfàjẹ́ lówó, mo ti connect wọn.
Àbẹ́ẹ̀rí pé nǹkan bẹ́ẹ̀ o, ẹ kúkú mọ̀ pé mi ò ní já yín nítàn mọ́. Gbogbo bí wọ́n tún ṣe ń lọ, tó bá tún ti mú ẹni tó ń ṣe gateman níbi tí Kazeem ti larí mọ́rin, ẹni tó ń ṣe gateman níbẹ̀, tí wọ́n bá ti mú jáde, tóun náà bá ti tún wá wí tẹnu rẹ̀, màá tún wá fún yín gbọ́ gbogbo ẹ̀. Mi ò kúkú ní jẹ́ kétí yín di sí o, kódà mi ò tún ní jẹ́ kó ṣókùnkùn sí yín. Ẹ mà ṣeun tẹ́ ẹ bá mi wo ìkànnì Agídígbì Reality Show. Ire mo mà bá yín, ire mo fi yín sílẹ̀ sí o nípa ìfẹ́ olùgbàlà. Ire ní ó tún padà wá bá yín o.